It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
Ẹ̀yin wọ́n mọ̀ká o! Lọ́sọ̀rí òkú wáyé mọ̀ká kílẹ̀ lọ́tún kílẹ̀ lọ́sì ọlọ́gbọ́n àti ẹ̀fẹ̀. Ọyọ́ tó pèrè tó lóun ó parin ò lè parin. Ó padà ò lè padà. Ọjọ́ tí ìgbì bá fi ẹnu kọyọ̀, ọjọ́ náà ní kọlẹ̀ pa. Ilẹ̀ máa ń gbé mi.
Àdìgún tẹ́ ẹ ló sá lọ kọ́ ní sáré wájú mi.
Kò ní dáa fún ọ. Igi tá a bá fojú di, ó lè fọyàn lójú o.
Kí ló ń ṣe ìyá yìí tó jẹ́ pé àtàárọ̀ àtọ̀sán ló fi máa ń ru omi gbóná kiri?
Ìyá mi ooo!
Àgbàrá òjò ni yóò wọlé, yóò kó wọn lẹ́rú, yóò kó wọn lẹ́rú.
Ta ló wọlé kẹsọ mi? Ta ló wọlé kọlẹ́kẹ́ mi? Ìdágìrì ti wọlé mi.
Ìdágìrì wọ́n sáàfin, ọwọ́ ajá lólè, ọwọ́ ń pe kábíyèsí olúwa mi o, kábíyèsí olúwa mi o.
Èèwọ̀ òrìṣà.
Èèwọ̀ kí ni? Ẹ fọ́ sílùú kẹ́ ẹ wá dàgìrì fún mi.
Mo sì ń gbìyànjú àti wá.
Wọ́n sì rí i, kódà kẹ́mi rẹ̀ ti bọ́, mo fẹ́ rí òkú rẹ̀ wájú mi.
Tánú.
Fún orí kìnìún olólàájú tó rí wọn, bọ́ bá dán wò yóò gbèkú jẹ lọ ẹ̀bọra.
Wọ́n bẹ̀.
Ẹ jẹ́ bọ́.
Ìjọ ò sí ṣàánú mi. Ṣé bí mo ti mo gbọ́ nìyí pé wọ́n nínú òfin nínú ọ̀rá ló gbọ́ pàǹdọ̀rọ̀ ń dàgbà. Ẹyẹ́dùn àtẹ̀mí ṣe jẹ́.
Ebi òun ó pa wá àtìyá rẹ̀.
Mo mọ̀ rí pé ilẹ̀ ó ṣèdájọ́, ẹni bá dalẹ̀ ilẹ̀ ó mú.
Kó tó di pé mo pa ẹ bá mú un lọ, orí rẹ̀ fúnra ara mi ni wọ́n bẹ̀.
Ẹ̀jì gbọ̀rọ̀ ní gbàtọ́wọ́ ọmọdé, àgọ́ àlà ní gbàtàgbàlagbà. Ilẹ̀!
Ilẹ̀ mọ̀. Ọwọ́ aṣọra rẹ̀ dẹrù jẹ̀jẹ̀ sí gbogbo wa lọ́rùn, ń dàlú láàmú.
Lórí ọ̀rọ̀ yìí, èmi ni wọ́n rẹ̀yìn ilẹ̀ mọ̀ká. Lẹ́mọ̀ká. O tún borí burúkú àtẹlẹ́yà rẹ̀, o tún bá wọnú ààfin, kò ní dé báwọn tó ní ọ́.
Lásìkò àkísà rẹ ti dágbére àná, ìgbà abẹ́rẹ́ kan ò lè dá dúró.
Níwọ̀.
Ẹ mọ̀ jẹ́ kí kó tọ́ sí mi, èmi mo ní kí mo gbójúlé tí n fi kojú ilẹ̀ mọ̀ká.
Agbọ́n mi ṣetán tó fẹ́ ṣòro, ìka ọmọdún mi ṣetán tó fẹ́ rùgbà gbogbo ilẹ̀. Lẹ́mi ìmọ̀ọ́kà tí mo gbọ́kọ̀ tí mo gbalé lọ́wọ́ yín, ṣé ẹ mọ̀ pé mi yín mo fẹ́ gbà ni? Wọ́n sì gbẹ̀mí yín lọ́kọ̀.
Ọmọ àlè ni wọ̀nyí.
Dé padà lẹ́nu rẹ kábíyèsí, ó gbá lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ni, àkàyé ọkà dá fún ọ. Ní kí ni ṣé wàá rí o lẹ́yìn tó ṣe yìí, ó ṣe nǹkan téèyàn kò ṣe rí, dandan ni kójú ẹ̀ rí nǹkan téèyàn kò rí. Ọgbọ́n!
Ẹ̀yin màmí, ọlẹ̀ inú, ọlẹ̀ inú gangan ni mo fẹ́, ọlẹ̀ inú. Ọba ọdún tí fi gbẹ̀rẹ̀ gbẹ̀.
Ẹ̀dá bá jiná ti wọ̀.
Any day, anytime you set your legs into my house, máa make sure pé ẹlẹ́kọ̀ọ́ ó polówó fún ẹ.
Bàbá tèmi ò bá wá gbẹ̀kọ̀ jẹ́ ńkọ́.
Olùlànà yín ń bẹ́nu wàhálà báyìí, ẹ wá rí o.
Ibo la mọ̀ta fẹ́ wà lọ, ibo la mọ̀ta fẹ́ wá sí.
Àlàyé jẹ́ ká.
Ilẹ̀kùn tí mo bá ṣí inú ọgbà ẹ ló máa ṣí o. Èyí tí mo bá dẹ̀ tì báyìí, gbẹ́nàgbẹ́nà kankan ò lè ṣí.
Padà ọ̀gbẹ́ni.
Ẹ má dá mi lọ́nà mọ́ tójú ọ̀rọ̀ bá kan yín o.
Ọ̀nà ti là fún wa. Nǹkan tí mo fi pé ká máa ṣe ni pé.
No! Ọ̀nà là fún ẹ.
Aláwọn ẹgbẹ́ rẹ̀ wọ́n ń pè ẹ láwọn ẹgbẹ́ rẹ̀ kọ́ ẹni ríhásì ni ṣé lè ríhásì ni àbí ń jábọ́.
Ibi dangerous gan. Ẹ rán wèrè lọ sọ́run.
Wọ́n ti ń pè mí ní bàbá oyè lọ́sìn. Ó máa dùn mọ́ mi nínú tí wọ́n bá lè fi bàbá olóyè kún.
Ibi tọ́rọ̀ dé dúró tí gbogbo òlú fẹnu kò sí ni pé bàbá rere ní ọjọ́ yìí balógun lọ́ba tán.
Ó ti joyè bàbá rere.
Gẹ́gẹ́ bóun tí mo gbọ́, kábíyèsí o, wọn lówó òyìnbó lọmọ òun jí gbé lu òyìnbó tó fi sáwálé.
Yorùbá.
Bí kò sí ayé kábíyèsí àgbà ń tara mi.
Padà padà, òkèrè inú ayé, ta ni ọmọ ìgbà tí ẹ bí ọ? Ọmọ ọdún mélòó ni ọ?
Oyèlérè ra ajá, ó sì sọ ajá rẹ̀ ní bàbá rere.
Mo ránṣẹ́ pè ọ́, o sì wọlé, o sì nípa wo olóyè jókòó, o sì lọ jókòó lẹ́gbẹ̀ẹ́ olóyè tó lóyè ní ọ ni. Ajá burúkú rẹ̀ tí ò ní sọ bíngò.
Ẹ òun náà dúkú.
Wọ́n má sọ ọ́nù túbú. Ẹ mú ajá wọn kó nìyí ògún. Káyì ẹgbẹ́ rẹ̀.
Orí bàbá yẹn ń jẹ ògùn ní.
Ó bílíìfì nǹkan tí bọ̀bọ̀ yẹn lọ ṣiṣà.
Kí ló ṣe?
Ó wá lọ ra ajá. Ó lọ sọ ní orúkọ tèmi.
Gbogbo bí gbogbo bí ọbẹ̀ fún àlà mọ́ wá túfọ̀ ni o. Kọ̀sọ̀ pé dandan kéèyàn kú o.
Tèmi àti ẹ bá lè sowọ́pọ̀ ká dá pátì tiwa sílẹ̀, à lè break central power yẹn.
Màmá o, màmá o, màmá o, Olúwa dá màmá sí fún wa.
Ẹ rí sí ibo ló ti mọ orú àwọn èèyàn.
Bó ṣe ń ṣe káládùúgbò ṣọṣọṣọ ni.
Ẹ ṣe BAB.
Ìtẹ̀síwájú ní tiwa.
BAB.
Ìtẹ̀síwájú ní tiwa.
Àtìgbà tí bàbá rere ti wọnú ìlú báyìí, àtìgbà yẹn ni gbogbo nǹkan ti yàtọ̀.
Ẹ kò wúrò bóyá kò lọ resume lọ́dọ̀ bàbá rere tó bá ní next week.
Tí kò sí nǹkan mìíràn ọ̀rọ̀ ẹ̀. Nǹkan wà bẹ́ẹ̀ o. Tí wọ́n sì pè fún ẹ, wà láyé pé gangan la. Kí ni nǹkan tó ń parẹ́? Ẹ bẹ gbàtọ́ kan tọ̀dà, ó landright tó dá nínà.
Ìpalára tó ń ṣe fún mi yìí ó pọ̀ ju nǹkan tá à ń rò lọ. Yeah, ó dọjọ́ tó bá tó bẹ̀rẹ̀ sí í lu létà mọ́ gbogbo yín lórí kẹ́ tó realize pé kò ṣe yín láǹfààní.
Àbí ṣé òkè ìgbà tó sọ ajá lórúkọ ẹ̀ sìn?
Ṣé wọ́n torí ẹ̀ gbóyè lọ́wọ́?
Báwo lọ ṣe máa gboyè lọ́wọ́ mi?
Ṣọ́gbóyè fóun.
Wọn tó bẹ́ẹ̀.
Kí ló dé tẹ́lẹ̀ fẹ́ sí mi nígbà tí o lò ẹrú? Ìwọ̀fà rẹ̀ padà nígbà tí o lò ọ̀fà. Arábìnrin,
Iṣẹ́ ti yá o. Ìdí iṣẹ́ ní aláfún lọ́lọ́. Gbà lọ́wọ́ mi. Mo ní gbà lọ́wọ́ mi.
Iṣẹ́ rẹ̀ ìwọ ló ṣe. Gbà lọ́wọ́ mi. Gbà lọ́wọ́ mi.
Ènìyàn sùn sùn sùn, ìyẹn àsùn dákẹ́. Àròkàn ní fàáyẹn, oríṣan wà níbẹ̀ o. Àṣẹ tó fi dálé ayé, ọdún yìí tó fi dókun o. Ìsọ̀rọ̀ sínú ayé mi o, ayé mi kò gbà túnṣe. Àṣẹ tó fi dálé ayé, àti èyí tó fi dókun o. Ìsọ̀rọ̀ sínú ayé mi o, káyé mi kò gbà túnṣe. Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làǹdẹ̀dẹ̀. Ṣùrán títàn bàbá ògún mọ́dẹ̀dẹ̀. Tán ló ti tọ́ máa lékè bógun dìde. Àmú ló ti tọ́ kò nílẹ̀ ní èyí máa lé o. Àròkàn tẹ rí yẹn, mọ̀mẹ́kún àsùn dá lọ́wọ́. Àmọ́ ta ló lè dàdẹ̀dá lọ́wọ́ kọ́? Ṣé bí akúnlẹ̀yàn làdáyé bá àti kọ́? Ìjì onílẹ̀lẹ̀ gọ́dọ̀ mi àgbọ̀nù o. Omi òkun kò gbọ́dọ̀ pẹja lórí. Wáyọ̀ mi dákun gbà mí o. Èyí ò kó sí o. Torí àròkàn amẹ́kún asùn dá wá. Asọ́ni di bọ̀lọ̀ sọ́ni di dòdò ń dá wá. Torí àròkàn amẹ́kún asùn dá wá. Asọ́ni di bọ̀lọ̀ sọ́ni di
Adùn tí ò ṣe ibi tó ti wù
Àṣẹ tó fi dálé ayé, ọdún yìí tó fi dókun.
léyìí tó túmọ̀ sí pé kò sí ìkorò nínú omi. Ẹni tó ń jẹun, ayé ló ń jẹ. Ẹni tó ń wọṣọ, ìgbà ló ń lò. Ẹni tó ń kọ́lé, ó ń kọ́lé dọmọ ni. Ìwọ má yọ wọ́n lẹ́nu jù, nítorí pé akèrè ìgbè ló máa júwe ibi tá a máa fòkùn sí. Bẹ́ẹ̀ ni. Tóyìnbó, màá pè ẹ́ padà, mo fẹ́ gbé ìpè yìí.
Àlàáfíà ni mo kúkú wà, ẹ̀gbọ́n mi. Mo wà lójú ọ̀nà ilé ìtajà mi.
Ẹ̀yin ńkọ́? Ẹ ìyọnu kọ́kọ́ ò máa sí i, torí dáradára ni gbogbo nǹkan wà lọ́dọ̀ mi. Àwọn Ṣìkẹ́mi ńkọ́? Ẹ wo ẹ̀gbọ́n mi, ìyẹn ò kí ń ṣe ara rárá o, torí wípé àwọn ọmọ tẹ̀ ń sọ yìí, wọ́n ti kúrò ní mọ̀jẹ̀sìn, wọ́n ti tójú bọ̀. Ẹ̀yin ní kẹ́ mẹ́nu kúrò ńbẹ̀. Mo ti gbọ́ yín. Ó dáa.
Ó bá mi kí ọkọ ẹ. Ẹ bá mi kọ́kọ́ ẹ kó lọ́jọ́ rere. Ẹ ó dàbọ̀. Àwọn wo ló ń ṣí ilẹ̀kùn? Àtàníyẹ.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
For she's a jolly good
fellow, for she's a jolly good fellow.
For she's a jolly good fellow. And so say all of us, hooray!
Níní ọlá ó pàdé pọ̀ pẹ̀lú àwọn ọmọ mi.
Èmi náà kọ́.
Ẹ̀yin ò lọ léèwé ni.
Favorite designer.
To you. Happy birthday to you. Onífẹ̀lẹ̀ gbé sókè. Happy birthday. Happy birthday. Happy birthday.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, kí lélẹ̀?
Arábìnrin, lákọ̀ọ́kọ́ náà, bá ń gbẹ́rù mi tó wà lọ́wọ́ rẹ̀.
Olúwa o, kí rèé?
Ó ṣe ní láàánú púpọ̀ pé orúkọ tó ń ké pè kò sí tó kan nú ọ̀rọ̀ tó wà lẹ̀.
Ẹ̀jẹ̀ Jésù.
Arábìnrin, kí ló dé? Kí ni tó ṣe ọ́ tó kọ̀ tó jíṣẹ́ tá a rán ọ? Gbọ́ mi, iṣẹ́ tá a bá fi rán kọ̀ nìkan jẹ́ o. Òwò àdá kìí sí ìpadà. Tọkọ ní yọkọ lẹ́nu. Irinṣẹ́ rẹ̀ rà.
Olúwa, Olúwa o, Olúwa, yé kiri.
Gbà lọ́wọ́ mi.
Lórúkọ Jésù mi ò ní gbà.
Kí ló lọ bẹ̀rẹ̀ iṣẹ́ tá a fi rán?
Èmi kọ́ ni mo ní.
Mo ní kó gbà lọ́wọ́ mi.
A ní mi ní gbà lórúkọ Jésù.
Gbà lọ́wọ́ mi.
Mi ò ní gbà lórúkọ Jésù.
Mo ní kó gbà.
Tèmi kọ́ lórúkọ Jésù Olùgbàlà.
Ìràwọ̀ ọ̀sán lèyí tí ń dẹ́rù bá gbà.
Arábìnrin, ṣé ohun tí mo ní ọ ṣe lọ ṣe?
Ta ló mọ̀nà tí mo lè gbé gbà?
Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ n fọwọ́ mi gbá àwọn ọmọ mi sìn. Ẹ má jẹ́ mo sáré àwọn ọmọ mi.
Kémi ò dákun. Bí n bá já ọ lọ́rẹ́ ọwọ́ mi yìí, orí rẹ̀ tí ò pé o yóò pè. Ó yá, gbé kanú rẹ̀ kí o ṣe bí mo ṣe ní o ṣe ní kíákíá ni o. Mo fa àkókò mi ṣòfò. Ó yá, fọwọ́ ara rẹ̀ di pẹ̀lú. Akíndanidání ẹ̀dá.
Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù Olùgbàlà, ẹ̀jẹ̀ Jésù Kristi. Aago kan òru, mi ní gbọ́mọ sí, mi ní mọ sàrí àwọn ọmọ mi, mi ní gbọ́mọ sí ooo, mi ní sùkú lórí àwọn ọmọ ẹlẹ́dàá mi.
Wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo wèrè.
Ṣé wo tí ì ṣetán látẹ̀kọ́?
Ẹ mo ti ṣe tán, mo kàn ń dúró de mú pákéjì ẹ̀ ní.
Òde pákéjì, òun pákéjì mọ́tò ní fífọ̀ bó ṣe rí. Ẹ jọ mí lójú. Kí ló ṣẹlẹ̀? Kí lè tẹ pẹ́?
Ẹ̀gbọ́n mi Kọ́yìnsọ́lá lọ́nà mi.
Màámi, ẹ má dà lóhùn. Òun ló kọ́kọ́ tọ́jà mi náà.
Òun ló kọ́kọ́ tọ́jà mi o.
Kí ló máa ṣe ẹnu? Mo ti sọ fún ẹ pé ẹ̀gbọ́n ẹ̀ ni ó gbọ́dọ̀ bọ̀wọ̀ fún. Àbí nítorí pé ó jẹ́ obìnrin? Ẹ́ dá mi lóhùn. Rárá mà, bó ṣe máa sọ rárá mà, rárá mà, rárá mà. Nígbà tó yẹ pé bí abi ṣe ń bá ìsọ ló ṣe ń gbọ́, ṣọ́ ara ẹ o. Ó gbọ́dọ̀ máa gbọ́rọ̀ sí lẹ́nu. Kí ló ń ṣe é? Gbàgbàgbà, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Jọ mí lójú. Jọ mí lójú, àbẹ́ ò fẹ́ lọ skul ni? Ṣé fẹ́ lọ skul?
Gbé fún mi.
Bí ẹ fẹ́ lọ skul. Bí ẹ fẹ́ lọ.
Ẹ gbà mí o, ẹ gbà mí.
Ẹ gbà mí lójú. Ìwọ ni mọ́tò.
Gbọ́mọ fún mi. Ẹ gbà mí, ẹ gbà mí.
Èèyàn tó bá sọ pé lè yóò pọ̀ tán, a jẹ́ pé nǹkan ò ṣeré ni. Ẹni náà ọmọ bá jórí ló lè mọ bó ṣe ń rí lára ẹ̀. Àwa mọ bó ṣe rí lára rẹ o. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ọ̀rọ̀ ẹkún sísun kọ́ leléyìí o. Ẹ pé ẹkún sísun yẹn kó o pátì pátápátá, kó o tètè yá mójútó àwọn tó wà nílẹ̀ yìí o. Òdodo ọ̀rọ̀ tèmi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọnù.
Olórí ẹbí, kí ni mo ṣe fún yín tó ní kí n má rìn lórí afárá? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe ìrùn tó lórí àgìyàn dèwọ̀ fún mi? Mélòó ni mo bí gan tó ti ń fọmọ dá mi lóró?
Ẹ̀gbọ́n mi, èmi ò ṣàfẹ́ gbogbo ilé fún yín. Ẹ má jẹ́ ká fi omi ojú ká fi sin jọ mí lójú. Ẹ dákun, ẹ jẹ́ kí ọmọ ọlọ́mọ, ẹ jẹ́ kó sinmi níbi tó lọ. Ẹ jọ̀ọ́.
Ẹ Tẹjúmọ́lá, ọ̀bẹ gé ọmọ lọ́wọ́, ọmọ sọnù, ọ̀bẹ ti ṣe tí ó ṣe bí adìẹ báyìí ní gbogbo wa rí níwájú Elédùmarè. Àsìkò tó bá sì wọn adẹ́dà láti pè wá sọ́dọ̀ ni ó pè wá tí ò sí ń tá a lè ṣe sí. Torí gbàkigbà tó bá ń wà làwa náà lè kádìẹ wa ká kó sínú àgò. Tẹjúmọ́lá, Àwọn eléyìí ni kó o mójútó kí wọ́n lè dirú, kí wọ́n di gbámọ́ ẹ lọ́wọ́ o. Má jẹ́ káwọn èèyàn máa bọ́ bàtà síwájú ilé rẹ̀ kán máa wá pàrọwà tí ò ní kókó nú fún ẹ o.
Ẹ ṣeun olórí ẹbí, ẹ kú àtàárọ̀ sà. Ẹ tiẹ̀ ní gbogbo ìtẹ́ tí ẹ sọ kalẹ̀ yìí, ọ̀rọ̀ ni. Àwọn àǹtí náà ti sọ, wọ́n ní ká má fi omijé sin jọ mí lójú. Mo sì mọ̀ pé Ọlọ́run ó bá wa tẹ, ó tiẹ̀ tí yóò ti tẹ̀ síbi tó dá lágbára Ọlọ́run. Àmọ́ ọ̀rọ̀ yáàfin, òun ló jẹ èmi lógún o. Òun ló jẹ mí lógún. Tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Bí wọ́n ṣe wà yìí, wọn ò jẹ, wọn ò wo, wọn ò mú láti bí ijọ́ mélòó kan. Ẹ kọ́mọdé pé àwọn náà wà á, wọ́n wà á nàró. Ọlọ́run ní sẹ́lá kó fà fún wa. Wọ́n yẹ kó wọ́n fẹ́ pé kọ́nu wa, ibi tí wọ́n bá ti nàró, àwọn náà bá tún dàwó bíi máńgò. Ó dà, ẹ mọ́ bínú, ṣé kí n bá yín ro àmàlà tó fẹ́lẹ́ ìní fẹ́ já sí i, bóyá ewédú àtẹyin kí n pò pọ̀.
Ojú ni ṣé ìwọ máa wojú ni, ó máa wojú ilẹ̀ kó tó sọ̀rọ̀.
Àǹtí, ṣé kí n bá wọn pògì? Mo lè fi ọsàn wẹ́wẹ́ sí kó lè lọ kókó wọn lẹ́nu.
Ẹjọ́ wọn mà kọ́, nǹkan tó dé ló ní kán wá wò. Ẹjọ́ wọn kọ́, nǹkan tó dé ló ní kán wá wò.
Ó lè bá mi sọ ohun tí mo mọ̀ sẹ́.
Kí ló mọ̀? Kí ló mọ̀?
Má má bá mi sọ ohun tó Má bá mi takú ọ̀rọ̀.
Ayé tún o mọ̀.
Wàá má bá mi fi gagbágba, wàá má bá mi tákà.
Ẹ ìsẹ̀nu lè lájọ wà ní kí ló wá mọ̀ kí mi mọ̀?
Kí mo mọ̀ Kẹ́mi mọ̀, ọ ti mọ̀ ni. Sáà mọ̀ ni.
Mọ̀ kí ni?
Sọ́ọ̀lọ́ mọ̀ ni.
Mọ̀ kí ni?
Ọlọ́mọ ni. Ọmọ kan wò bẹ́ẹ̀ just like that, ọmọ yẹn kò fò sọ́lé, ó kò dead bẹ́ẹ̀. Jọ mí lójú, jọ mí lójú o.
Ẹ yẹ kó sọ ní náà orí sọ torí inú ilé ni mo wà kán gbogbo yẹn múra iléèwé, madam kan fọwọ́ rá lórí ni àfi nẹ̀ ló bá ṣubú. Inú mi kàn dùn pé ọmọ fẹ́ lọ iléèwé ni, fẹ́ lọ school ni, pé ó ń ṣe prank ni.
Jọ mí lójú, ìwọ ló fún ọmọ ọfún ọmọ Ìjẹ̀ṣà yìí, ọfún lọ́rọ̀ sọ, òfòkú ẹ fún lọ́rọ̀ sọ. You couldn't do that, you couldn't do that. Ṣé ọmọ fi ṣe jọ mí lójú sọ irú ṣubú bẹ́ẹ̀ yẹn lánàá, sọ ṣubú bẹ́ẹ̀ ń jẹta débi pamọ́lọ́mọ wà yóò wà fall down like a mango tree, yóò wà gbàbẹ̀ lọ́rùn.
Àwọn kó bá fẹ́ ṣe prank pẹ̀lú mọ̀mọ́ rẹ̀, kí bá fẹ́ lọ school nǹkan, mo dẹ̀ ń ṣe, "Where is the camera? Where is the camera?" Àfi bọ́mọ ṣe dìde.
Ọmọ dìde.
Ó bá di gbà ẹ́.
Ó di gbà ìwọ tiẹ̀ níta ara ń tiẹ̀.
Kí ni?
Ẹ lọmọ lẹ́yìn ni ẹ níta. Ah, jọ mí lójú torí Ọlọ́run, jọ mí lójú, èkéye jọ mí lójú. Ah, alẹ́ jọ mí lójú, jọ mí lójú gan ni ọmọ yìí, jọ mí lójú, orúkọ ẹ rò.
Kí ni títì ẹ? Ó ti ń fi karamọ́ sí i. Ẹ farabalẹ̀, ó ti ń fi karamọ́ sí i. Ṣé òní ló ṣẹlẹ̀ ní kékeré ṣẹlẹ̀ lónìí, kékeré ṣẹlẹ̀ lánàá? Kí ló dé kí karamọ́ tiẹ̀ wá tó yè?
Mọ̀mí fi kàrámọ̀ sí, mọ̀mí fi kàrámọ̀ sí. Ṣé ẹ lọ́mọ ńlẹ̀ yín ni? Ẹ bí mọ́ ńlẹ̀ yín ni? Ẹbí odidi ọmọ mà ló kú báyìí. Ìṣèjọ́ mi lójú, ìṣègànnà àjọ mi lójú lọmọ tí ẹ pé mi ni mo máa ń fìdí ẹ yóò ṣe mọ̀mọ́, he say yes, mọ̀mọ́ yes, mama I want amala, I say take am, mama I want this, I say ṣọ́ọ̀bù mọ̀mọ́, mọ̀mọ́ tí mọ̀mí ẹ̀gán bá deny ẹ̀ gan ọ̀fẹ́ tù sọ́ba dọ́dọ̀ mi báyìí yóò receive ni. Jọ mi lójú, ọmọ já jọ mi lójú.
Ẹ ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó. Abiyamọ kò rọ ọmọ, ó ti tó, ó ti tó.
Ìyá.
Ìyá wo?
Ìyá.
Ìyá ìwò, kí ló ṣẹlẹ̀?
Ah, ìyá.
Ṣé ìyá ọkọ rẹ àbí?
Ìyá ìyá lẹ́yìn ni àbí láńlọ́ọ̀dù yín? Àní ìyá olókùn ọ̀run, ìyá olókùn ọ̀run, ìyá olókùn ọ̀run, ìyá olókùn ọ̀run tó wá ń jọ́sí tó sọ̀rọ̀ kalẹ̀.
Ẹ̀yin ní Kẹ́mi ó ní sùúrù, sùúrù èwo ni kí n ní bẹ́ẹ̀ o? Ah, ikú mọ̀ bọ́lá jẹ́ o, ọmọ ṣe o. Ṣé bó bá jẹ́ pé ọmọ tèmi Àkànbí bá ń bẹ láyé ni, ṣẹ́gbẹ̀yìn wọ̀nwọ̀n sẹ́nu ti yín tọrọ ó tẹ̀ ti dà.
Ẹ káàbọ̀. Ẹ ṣe rí mọ́mì, ọ̀rọ̀ ò tọ́ sí wa lẹ́nu lóòótọ́. Akọ̀ ń bẹ̀yìn náà ni pé kẹ́ ẹ step inside ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù.
Gbẹnu sọ́hun, ilé ọbọ ní Kẹ́mi ó wọ̀ sẹ́nu ilé tó fi owó ẹ̀jọ̀ ọmọ tèmi kọ́ ní Kẹ́mi ó wọ̀. Ẹ mọ̀ wulẹ̀ yàgbàdo ẹnu orí burúkú kan, àgbàdo tí ò gbọ́ nítorí kò ní ṣe é jẹ sẹ́rọ̀ ni mo pa mọ́ mébò ni mébò lọ́dún ẹ̀ ọmọ jẹ́.
Mọ kankan nípa ikú ọkọ mi o. Ọlọ́run rí mi o. Ẹlẹ́dàá ọkọ mi tó kú lọ́run, òun náà rí mi o. Ṣé báwo ni mo bímọ fún? Ṣé báwo mo ṣe máa wá lọ́wọ́?
Ó ìgbẹ́nu orí burúkú sọ̀hún, àjẹ tí ń pamọ́ jẹ, ṣé wọ́n rẹ́gẹ̀ lẹ́nu ẹ̀ ni?
Èmi ń bi ọ́ léèrè ni, àṣírí rẹ ti tú, afẹ́fẹ́ ti fẹ́ àti rídìí adìẹ. Mẹ́bí torí pé o ti mọ̀ pọ́ máa lè làwọn ọmọ tó bí, ọmọ mi sì mọ̀ kọ́ mọ̀ bá tàṣírí rẹ, mẹ́bí torí rẹ ló ti pa. Wá gbọ́ o, ṣé bí n tó fẹ́ dà náà ló ti dà yìí? Ebi gbogbo n tó fẹ́ fowó rẹ̀ dà ló ti ń dà yìí. Kò wá sí wàhálà, kò séwu. Ó ti fún mi lógùdùgbẹ́ o, èmi gan ò ní tijú àti fún ọ lébòtòrò. Sórí bá bá bí gbọ́ ọmọ èmi tí wọ́n pọ́n rè á ti jọ wà lẹ́nu.
Àwọn kọ́, kò sí nǹkan tó fẹ́ fáwọn ọmọ mi ṣe.
Ẹ madam, ìyá náà sọ pé èèyàn ni, ṣùgbọ́n kí aṣọ bá ya jágbajàgba ká bá ran jágbujàgbu, èlé wọ̀, òun la ṣe ká rán létí mà.
Ẹ wo màdàmú, àti pé bẹ́ẹ̀ ṣe wà yìí, olówó yín sàn wọ́n bílíọ̀nì yín sì rèé, Oscar sí inú Júpítà lẹ máa pọ̀ jù sí ẹ̀ sí ńlẹ̀ yìí rárá. Ẹ sẹ́rí tí wàá ìbá dúró, tá a bá rí ibi tí bàtà ti ń fi yín lẹ́sẹ̀ tó ti ń nà yín kú mọ̀, tá a bá sọ àá ẹ àtàtẹ́pọ̀ yín kò ní ní confidence àti bí èmi yóò béèrè lọ́wọ́ yellow and red capsule.
Yóò béèrè lọ́wọ́ kí ni? Ṣé ìwọ kọ́ ló wà ní kíṣìn kò máa dáná? Ta ló ń tọkọ́ tọ́ ipò àti iyọ̀?
Mo kọ́ tọ́ wo ni, kì í ṣe pé mo fi gbogbo ara Ẹ̀ka tiẹ̀ sọ pé yóò jọ bí wọ́n.
Àjọ bíá ni.
Ṣé mọ irú ipò tí mo wà ṣá pẹ̀lú gbogbo rádaràda tẹ̀yìn méjì ṣe?
Eléyìí ni ẹ wo màdàmú, eléyìí ni mẹ̀dúlẹ̀ ò pé dáadáa o, kò balance ni o, kò balance ni o.
Ẹ kò sí wàhálà, ẹjọ́ yín kọ́. Ẹ ìwọ padà sẹ́nu iṣẹ́, ìwọ ilé ìdáná kí n lè lọ gbé àwọn ọmọ tó wà léwe.
Ah, mọ lọ màdàmú, ẹ má jẹ́ ká lọ. Ẹsùn sẹ́rí condition tẹ wà yìí is a condition tó yẹ pé ó wà eloquent, ẹ wà delicate báyìí, ó ti yé yín, kò ní dá kó jẹ́ pé ẹ̀yin lè máa lọ gbé ọmọ. Ọlọ́run má jẹ́ ara kò fà á. Tí gbogbo nǹkan ṣe ń parẹ́ lójú ọlọ́ta yín, bó ṣe ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́, tẹ́yìn bá tún wá pòórá mọ́, ìyẹn ló burú jù. Ó gẹ̀ẹ́tì ẹ̀ jẹ́ ńlá hàn ẹ̀. Ṣé mo pé téèyàn bá ń drive mọ́tò tójò bá ń dalẹ̀ yáà, tí gbogbo windscreen yóò ti ṣíìdì, èyàn ò ní rí iná mọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe wà yìí, ojójú yín ti rọ̀ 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 rọ̀, windshield yín bó ṣe wà yìí, iris gan mi rò pé yóò ṣàpù, yóò ti wà blurry. Ẹ gẹ̀ẹ́tì ẹ̀ kẹ́ wá tún rí irú yín bẹ́ẹ̀ ṣe wà yìí, tẹ́tẹ́lẹ̀ ọ̀sán gan ìkẹ́ tó wà lẹ́fẹ̀ẹ́ lọ gbọ́mọ. Ẹ wò sá, mọ́mì wọn á bí wa. Ọlọ́run sì má jẹ́ ká rógun tá a máa fi káwọ́ rọ̀ báyìí lẹ́yìn káńtà. Ìran mi ò dé bẹ́ẹ̀ rí, ó ti yẹ yín. So fún ìdí èyí mà, upon myself and my colleague yellow and red yìí, ẹ jẹ́ káwa lọ gbé ọmọ, ẹ̀yin ẹ jókòó. Tí n bá ń darí bọ̀ straight to the kitchen, màá sì prepare ọ̀tẹ̀ máa jẹ.
Ẹ dúró, so ìwọ mọ mọ́tò wa ni?
Ìgbà mélòó wọn ìfẹnu ṣàlàyé fún wa bá ṣe máa yí pápápá sí àti lọ àtìdé, àti pé ọkùnrin ni wọ́.
A máa yí bí sẹ́rìn.
Ah, straight, ẹ kàn sọ bá ṣe máa ṣe.
Padà sẹ́nu iṣẹ́ ẹ̀.
Àtọ́kẹ́.
Ilé ìdáná.
Eléyìí ò tiẹ̀ ní confidence. Madam mọ̀ pé bẹ́ẹ̀ ṣe rí mi, ẹ ti rí confidence nínú mi. Èmi nìkan lè dá, mo lè ṣàyàdé rin, mo lè lọ ní ìsìn pápápá. Èmi àtàwọn ọmọ ti dé, ẹran èmi mi ò bẹ̀rù, mi ò bẹ̀rù láyé yìí.
Tí ẹ ní sùúrù náà, àti pé ibo ló ti rí bàtà tó kó sẹ́sẹ́?
Ah, àsìkò má dira la wa nígbà tá a ti ń gbọ́ pẹ́ pẹ́ pẹ́. Èmi náà wọ́n pé jẹ́ smart up. Ẹ pẹ̀lẹ́ mà.
Kò burú, ẹni máa lọ ilé ìdáná.
Mọ́mí, Ọlọ́run á tù mí lára. It is well.
Rò pórí ẹ̀ ò pé àwọn amúnibúni. Ó ní.
Wọ́n ní kí lè rí ó ṣe erin ṣe bẹ́ẹ̀ ó yà so. Wọ́n ní kí lè fọ́n ó ṣe ẹ̀fọn ṣe bẹ́ẹ̀ ó yọ̀dàn. Wọ́n ní kí làgbáǹréré ó ṣe àgbáǹréré ṣe bẹ́ẹ̀ ó yọ̀wọ́ lórí sanransanran. Ẹ̀yin mẹ́ta kan, méje kan, 21 kan. Ẹ̀yin òjì lóru kan dúdú bí ọba. Ẹ̀yin ọ̀bẹ rìrì lóòkùn bí òṣùpá. Ẹ̀yin ajíṣiṣẹ́ ìmọ́lẹ̀ jíṣiṣẹ́ tibitire. Wọ́n ní kí ni wọ́n ṣe o? Ẹni bá sì ní kí làá ṣe làá ṣe hàn. Wọ́n ti já mi léfinrin lọ o. Mo fẹ́ kó òórùn mi ọgbà lé kó sì gboko. Fẹ́ẹ̀.
Ìfẹ́ máa ń mú níbi ooru, ó tún máa ń pa níbi òtútù. Kò sí nǹkan tí ìfẹ́ ò lè sọ èèyàn dà. Ìyáàfin Tẹ́júmọ́lá,
Ìfẹ́ pẹ̀lú ọgbọ́n, ìfẹ́ pẹ̀lú àgọ́, torí ká lè jèrè ìfẹ́. Àwọn máa ń tún olólùfẹ́ ní lójú ni. Ẹ wo arákùnrin Bọ̀wálé, ọ̀rọ̀ ìfẹ́ ò kì í ṣe ọ̀rọ̀ tá a lè sọ tán lọ́jọ́ kan o. Asọgbẹ́tì ni.
Torí ẹ̀ ni mo ṣe ní wípé ká fi ẹnu ọ̀rọ̀ yìí jóná síbì kan ká lè mọ nǹkan tó kàn ṣe.
Orí aṣálẹ̀ tẹ́ fẹ́ fúrúgbìn sí kó lè ṣe sórí ẹni tó mojú so okùn, ìyẹn ti kúrò láyé. Èèyàn kan ṣoṣo tó mèdè àyàn ó ti mú gọ̀ǹgọ̀ lọ sọ́run.
Bí ìyá ìlú ò ṣe lù, tí omele ò ṣe sùn, ó ṣàyẹ kí agídígbò mi ò ṣe jó sí.
Arákùnrin Bọ̀wálé, ọ̀rọ̀ púpọ̀ irọ́ ló máa ń mú wá o. Èyí tá a sọ láṣálẹ́ yìí ó ti tó gẹ́, ẹ jẹ́ ká lọ sùn.
Ó dáa, ó dàárọ̀, Ọlọ́run á jí wa rí.
Àmín, ó dàárọ̀. Ẹ wo bó ṣe ń sọ̀rọ̀ ọ̀fẹ́ tó ń sọ bígbà tó jẹ́ pé.
Ẹ dákun torí Ọlọ́run, iṣẹ́ tí mo fàárọ̀ mi ṣe, ẹ má jẹ́ kí n fọwọ́ ara mi bàjẹ́. Ẹ jọ̀ọ́.
Kí ló tún kù? Mo láti kí tún ni. Wo bí arábìnrin, ẹlúùlù rẹ fẹnu rẹ pojò, omidé ń pariwo, odò rẹ gbégi ní bùnbù, kò fara rẹ sàn, ó wá ń kígbe. Ṣe kí ni ní kíákíá ni o, ní kọ́mọkébé, ó yá.
Ẹ dákun, ẹ má jẹ́ kí n tún sí ilé yìí, ẹ jọ̀ọ́.
O ò tí ì débi tó ń lọ, bọ́kọ̀ ò bá sì débi tí ń lọ, kì í dúró. O ò tí ì débi tó ń lọ, o ò lè ní ìsinmi. Ó yá, ní kíákíá.
Orúkọ Jésù Olùgbàlà, aláàtìrún burúkú kò ṣe tàwọn ọmọ mi, ṣe iṣẹ́ nílé mi lágbára Ọlọ́run. Wọn ò ní bọ́ bàtọ̀ fọ́ sẹ́nu ọ̀nà ilé mi, wọn ò ní bọ́ bàtọ̀ fọ́ sẹ́nu ọ̀nà ilé mi. Mi ní sùn mọ́, mi gbọ́dọ̀ sùn mọ́, abiyamọ kì í sùn. Ẹlẹ́dàá mi ṣàánú mi, má jẹ́ mọ́ sáré ọmọ aláìbí, ìran ibi. Lórúkọ Jésù Olùgbàlà, mo fẹ̀jẹ̀ Jésù mo fi parẹ́, ẹ̀mí mímọ́ mo fi parẹ́, ẹ̀mí mímọ́ parẹ́. Mi ní sùn, mi ní sùn. Ẹ̀yin ẹ máa sùn, ohun tó yẹ kí èmi sùn, ẹ̀yin ẹ máa sùn. Tí máa lajú mi lẹ́nu, gbogbo nǹkan tó bá fẹ́ ṣẹlẹ̀ mo fẹ́ rí. Nǹkan kan tiẹ̀ aburú tiẹ̀ ní ṣẹlẹ̀. Ó ní ìgò ayọ̀ la máa ń gbọ́ lágọ̀ àwọn olódodo. Aburú ò ní ṣẹlẹ̀ ní sàkání mi, nǹkan burúkú ò ní ṣẹlẹ̀ láyìíká mi, nítorí pé mo gba Jésù gbọ́, òpó Jésù ni mo dì mọ́.
Kásán.
Ẹ ara.
Ṣé o sì ìpèjà alẹ́ pè mí?
Ẹ wo Ọ̀gbẹ́ni Bọ̀wálé, kó má bàa sí mi. Ẹ wo ẹni tí ò sí nílé, òun lọmọ ẹran ẹ máa ń dín ní ìdẹ̀lẹ̀ lájú mi sílẹ̀ kí pàǹtí gbọ̀n sí.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò, ní àwọn àsìkò yìí, àwọn ọmọ mi ò ní lè wá sílé ẹ̀kọ́ yìí mọ́. Àyàfi tẹ́ bá lè bá mi wá olùkọ́ tó lè máa bá mi wá kọ́ wọn lé. Kọ́ mi.
Báwo ni?
Ṣó ti yé yín? Kí lẹ ṣe fọ́mọ mi? Káyìí jàre, kí ló ṣe? Wà àbúrò ẹ̀, kí ló tún ṣe?
Ẹgbẹ́ ẹgbẹ́ sókè.
Ọ̀gbẹ́ni Bọ̀wálé, kí lẹ fi sọmọ mi? Ẹ gbà mí, ẹ gbà mí o.
Ènìyàn sùn sùn sùn, ìyẹn àsùn dákẹ́. Àròkàn ní fàáyẹn.
Orógbó ni kí n lè bá gbó.
Kẹ́ lè bá gbó, ẹ ní gbó. Ẹ̀yin ìkà yìí, ẹ wí bẹ́ẹ̀ ẹ ṣe bẹ́ẹ̀, ẹ wí bẹ́ẹ̀ ẹ ṣe bẹ́ẹ̀. Oníṣẹ́ yìí ti jẹ́ o, oníṣẹ́ yìí ti jẹ́. Àmọ́ nǹkan tẹ́mi náà máa ṣe fún yín, nǹkan tí máa ṣe fún yín, ẹ lè gbèrè tó bẹ́ẹ̀. Ẹ̀yin ìkà jẹ́ olójú wọ̀ǹkọ̀ wọ̀ǹkọ̀, ọ̀dájú abiyamọ ìkà àjẹ́.
Ìyáàfin Tẹjúmọ́lá, ẹni sùúrù, ẹ ṣe sùúrù.
O ò ṣe má bá ń pò kan sùúrù fún kọjú ó wí tẹnu rẹ̀. Ó lóyún ọ̀rọ̀ ní ẹjọ́ ọmọ ọ̀rọ̀ bíi. Ẹ dákun o, ìyá ọmọ mi aláṣọ dúdú, ṣé ọ̀bẹ ni orí lọ́wọ́ mi tí mo fi pa ọmọ yìí ni? Àbádá abẹ́ mi mọ wánú ilé rẹ̀ tí mo wá fi pa. Sọ ọmọ pẹ́jọ́ tó rò ń tẹ̀sán tó jẹ̀bi lọ tí ń ronú ilé tó ti ń fẹ́ẹ̀lì.
Ewu bẹ ṣe ń sọ̀rọ̀, ewu bẹ ṣe lọ́nu pàkàpàkà, ẹ ṣe nu ṣàkàṣàkà, ẹ sọ̀sọ̀kùsọ̀ jáde lẹ́nu. Lẹ́yìn tẹ́ pa mí lọ́kọ tán, ẹ tún wá ń pa àwọn ọmọ mi, ẹ ń jẹ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wọ̀ ọ́ lẹ́yìn kẹ́ jí ọmọ yìí, àbí kẹ́ mú kẹ́ súná kẹ́ jẹ́. Tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ wọ̀ láàrin èmi àti yín, òkú méjì àbọ̀là nílẹ̀, ẹ̀yin ìka yìí.
Ibi ṣe dìjà rè o, ibi ṣe dìjà rè o. Sọ̀rọ̀ mi tó ń wò wájú rẹ̀, ojú orí rẹ̀ tó èmi èsè tán kú o. Bá ọ bá rí nǹkan kan lójú mi báyìí tí rò ó ni. Bẹ́ẹ̀ kan bá wá ro kúrò mi yọ̀mọ̀ nsọ lọ́rùn dèmi ni o. Òótọ́ ọ̀rọ̀ ìpẹ́ àmọ́ sọ̀hún o.
Màmá, ẹ ṣe sùúrù, àgbàlagbà ni ẹ bá má sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ti pọ̀ jù.
Tẹ́ntẹ́nu ajábọ̀ mi. Ó tòkè ògùn wá ṣe mú gogoro lálẹ́dí Ọ̀yọ́. Ó sì fẹ́ rẹrù ẹlẹ́rù ọ̀fẹ́ fa tiẹ̀ lọ́wọ́. Lọ́rọ̀ tó àmọ̀ bẹ̀rẹ̀ rẹ̀. Dúnà bọ́ọ̀ bá mẹ́rin ògbóhùn erin ni. Bọ́ọ̀ bá mọ ọ̀sà ó jiyọ̀ lọ́bẹ̀. Èmi mọ̀ ni, èmi àyọ̀káàkà, èmi ìkà tí kà ń gbénú rẹ̀, tí ń gbénú kà á sọ̀rọ̀, ń gbénú kà á sọlá. Mo wá ń wọ bàtà kókó kà. Tó o bá fẹ́ fi bàtà kókó kà kí n wọ̀ wá ka ọmọlé, kí n fi ṣọ́ǹkà mọ́ dà sí ti ń bẹ́ lẹ́yìn. Kọ́ ọ gbọ́dẹ sórí rẹ, kọ́ ọ jẹ́ kórìí rẹ ó pé. Sọ níyà ṣe tó tíìmù kí n kọ́kọ́ fi mẹ́rin lánàá ń bẹ̀ kọ́ ọ lè mọ̀ pé kéèsì é ń ọ̀bá ń ṣe é rárá. Ẹ̀yin bò ó, ẹ̀wọ́ ẹ̀ bíntín, ẹ lọ pọ̀ síwọ́ ẹ̀ tí pọ̀ tó.
Ọ̀gbẹ́ni Bọ̀wálé, ṣe bí mo sọ fún yín, ṣe ti lójú ilẹ̀, ṣe ti lójú àjẹ́, ṣe ti rí, ṣe ti lójú àjẹ́. Àwọn oní tíátà ìbílẹ̀ ti máa rí. Àwọn pọ́wà ẹ wò ó, ẹ wojú àjẹ́ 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 yìí ká àpọ́mọ́jẹ. Ẹ wò ó, ẹ má ṣe yọnu láàrin èmi àti yín, ìjà yìí ṣe bẹ̀rẹ̀. Ṣé wàá lẹni tó máa dá sí ọ̀rọ̀ èmi àti yín? Máa lọ pè nísìnyí kó wá bá yín sọ̀rọ̀. Mo mọ̀ pé tó bá bá yín sọ̀rọ̀ ẹ̀ ní gbọ́. Ìkà ò lè jẹ́ mi o, ò lè jẹ́ mi, mo ti dèwọ̀ fún ẹ, mo ti dé gbọ́ngẹ́jà sí ẹ lọ́rùn, ò lè rí mi jẹ́.
Kọ́ mi nù.
Jẹ́ àjẹ́ olórí.
Tẹ́lẹ̀ ẹ̀yin tẹ́ ẹ mú wèrè wẹ́ ẹ mókun ẹ lọ́wọ́ ẹ wá gbọ́kú ọmọ yín, èmi ọmọ sùn jẹ ẹ sí ẹ ó sì dùn mí kéègbó kògbó kògbó ni torí pẹ́.
Lórí ẹbí ẹgbẹ́ pè yín, olórí ẹbí o, ẹgbẹ́ pè yín, máa gbé.
Pẹ̀lẹ́ la fi ń pa pẹ̀lẹ́. Lákọ̀ọ́kọ́ ẹ bá tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ fi ilẹ̀ bọmọ ẹ láṣìírí. Ẹ̀kejì, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ẹ mà ní rójútu ọ̀rọ̀.
Ojútùú ọ̀rọ̀? Ọ̀rọ̀ wo? Ṣé ọ̀rọ̀ tí etí ikú ń gbọ́ tó fi di, àbí ọ̀rọ̀ tí àkàlà gbọ́ tó yọ gẹ̀gẹ̀ lọ́rùn?
Ọ̀rọ̀ tí mò ń sọ ni pé ẹ má jẹ́ ká fi òbò rẹwà mú ìyá yìí lájẹ.
Ẹ wo, mi ò fi òbúrẹ́wà mú wọn lájẹ o, mi ì dẹ̀ fi ìwà burúkú wọn, mi ì fi pè wọ́n lẹ́ni ibi. Àmọ́ ó dá mi lójú pé ìyá yìí ló ń pa mí lọ́mọ jẹ. Ẹ wo, Tí olórí ẹbí bá dé, kí wọ́n bá mi bi wọ́n pé kí ni ẹ̀ṣẹ̀ mi gangan gangan tí wọ́n fi ń pa mí lọ́mọ.
Ìyáàfin, gbogbo nǹkan tẹ́ ń sọ ló yé mi, àmọ́ ṣé ẹ lè gbà mí láàyè kí n lọ ṣe ètò ìkẹyìn fún ọmọ
Ètò ìkẹyìn fún ọmọ wo? Mo ní fún ọmọ wo? Ọ̀dájú mà níyì. Ẹ fẹ́ ṣe ètò ìkẹyìn fún ọmọ títẹ mi. Ṣé èyí lẹbi? Ṣé èyí lẹbi? Ẹ má ṣètò kẹyìn nìkan kọ́kọ́. Kẹ́ ṣètò wájú, kẹ́ tún ṣe tẹ̀yìn, kẹ́ gbé, kẹ́ sún, kẹ́ jẹ́. Ẹ wò, tí bá ṣe yín mọ́ yín ní àyà, tí bá ṣe yín mọ́ yín láyà, ẹ mọ̀ gbé. Wọ́n gbà pé wèrè ọlọ́mọ ni mí. Ayẹyẹ kẹyìn. Mo lọ olórí ẹbí wa gbogbogbò. Ibo ló wà?
Olórí ẹbí tó bá lómi ní òsèjà jìnnà ìsọ pé rọ ni, torí inú omi la bí ẹja sí, inú omi lẹja dàgbà sí, inú omi lẹja ti sàbíamọ. Ẹ dákun o, sọwọ́ ayẹ kó jómi náà ni ó ṣe léde lẹ́yìn ẹja.
Kí ló wá lè tó bẹ́ẹ̀? Ajá ò ní gbó kéyìn ẹ̀ ò yọ. Bí eyín ajá ò bá wá yọ, bájá bá gbó, ó lè má gbomi mọ́.
Èmi ọmọ pé ń tẹ́ ẹ bá wà nù. Bẹ́ẹ̀ mi bá mọ̀ pójú ògbó lẹ́gbẹ́ wa, èmi gan ti gbómi ìjà kaná pẹ̀lú yín. Kọ̀nà mi ní nǹkan kan. Èmi tó jẹ́ pé lọ́jọ́ gbogbo bí ogun bí ogun bí ọ̀tẹ̀ bí ọ̀tẹ̀ ni. Ẹ wò ó, bẹ́ẹ̀ bá gbé wá ń gbígbóná, ìní dá padà fún yín ló bí. Bẹ́ẹ̀ mo wí fún yín.
Wo arábìnrin, èmi ò wá bọ̀ ọjà. Ìbéèrè ni mo fẹ́ bi ọ́ léèrè. Dákun, kí lẹ̀ṣẹ̀ tárábìnrin tó ń pa ọmọ ẹ̀ jẹ bí ẹni tó ń pa ẹ̀pà, kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Yìí ló jẹ́ kí n mọ̀.
Èmi ọmọ pọ́nmọ ẹnikẹ́ni jẹ, àmọ́ tí mo mọ̀ ní pọ̀sán ọ̀run ọ̀pọ̀n, ẹni ọba ti yá ni ọmọ lọ. Bẹ́ẹ̀ ni ẹni tó ṣetán kú lọ́kù kọ̀ọ̀kan mi.
Àyọ̀ká, síbẹ̀síbẹ̀ náà gbogbo ọ̀rẹ́ ó mú fura dání.
Ó kúkú ti yé mi, kò burú. Ó yẹ kí kábàkábà ọmọ dájọ́ kólùkólù, ká gbé màálù ọmọ dájọ́ agbádìẹ. Ẹni ó yẹ fura sí ẹ fílẹ̀, ẹkọ ẹ fura sí, èmi lẹ wá ń fura sí. Olórí ẹbí sẹ́gbọ̀n sẹ́rin tí ń bẹ́ńlẹ̀ ẹni tí ọ̀rọ̀ ó sì.
Àmọ́ gbogbo ohun tó ń ṣe yọ́ lẹ́yìn, yọ́ lẹ́yìn.
Orí nǹkan àgbàyà jídagọ̀rọ̀ ara, èmi àyọ̀káàkà, èmi ajíṣèkà, ajípolówó kà, ajígbénú kà sọ̀rọ̀, èmi tí wọ́n wọ bàtà kókó kà lọ́rẹ̀ẹ́ ṣe wọ́n ń kà. Ẹ ẹ̀ tí ì rí nǹkan kan, ẹ̀yin bò ó.
Ìyáàfin Tẹjúmọ́lá, ẹ wo, tá a bá ń sáré kí a má tẹ̀, tá a bá ti tẹ̀, eré kí a má kú ló kù tá a máa sá. Ẹ wo, a ní láti fi àdúrà jagun.
Ọ̀gbẹ́ni Bọ̀wálé, ká fàdúrà jagun. Irú àdúrà òkùnkùn lè ń sọ̀rọ̀ pa. Ṣé ti ìgbàgbọ́ ni àbí tí mo lè? Ewu gangan nínú méjèèjì.
Ẹ má sọ̀rọ̀ bí ẹni tí ò mọ Ọlọ́run. Ẹ rántí wípé a mú olódodo lọ síwájú ọjọ́ ìbí.
Ọjọ́ ìbí? Ibi wo lójú mi ò tí rí? Ṣé nígbà tí ọkọ mi kú, tí mo rò pé àwọn ọmọ mi ni màá fi ṣe ẹnì kejì, ṣé bí méjì ló ti fò ṣọ́lẹ̀ tó ti kú nínú wọn yìí? Ẹ jọ̀ọ́, kí ló tún kù? Ìbá dáa kẹ́ fi mí sílẹ̀ báyìí.
Ah, rárá o, fi yín sílẹ̀ bíi ti báwo. Ìgbà ìpọ́njú làámú rẹ̀. Ẹ wò, tẹ́ bá ní kọ́rọ̀ mi dànù, ìbá ní ká yọjú sí olùṣọ́ ìjọ wa, torí mo nígbàgbọ́ wípé Gbogbo ogun máa ṣẹ́.
Ogun máa ṣe.
Bẹ́ẹ̀ni.
Ogun tó ń jà mí ò farasin. Ogun tó fojú hàn ni. Ẹ wò, ẹ má ṣe yọnu.
Síbẹ̀síbẹ̀, a nílò àdúrà kí Ọlọ́run tó ní ipa lórí ohun gbogbo kó lè ṣẹ́gun fún wa.
Jọ mí lójú. Ó mà ti fi ikú jọ mí lójú. Ṣìkẹ́ mi tó yẹ kó kẹ́ mi sínú owó, tó yẹ kó kẹ́ mi sínú ọlá, ikú ló fi dé mi ládé. Ìbá dáa kẹ́ má gbìyànjú àti fọwọ́ kàn mí, nítorí mo ti gbà bí àgbélébù mi, mo dẹ̀ ti gbà fọ́lọ́run. Ẹ ṣáà jẹ́ kí n rọra gbé, kí n máa gbé àgbélébù mi bẹ́ẹ̀. Ẹ ṣáà fi mí sílẹ̀ kí ẹ máa bá ti yín lọ.
Mi ò lérò pé ẹ nílò gbogbo nǹkan tẹ́ ń ṣe.
Ènìyàn sùn sùn sùn, ìyẹn àsùn dákẹ́, àròkàn ní fàáyé.
I am done with you.
Màmí ń pajú bàrà, iṣẹ́ ṣe ò jẹ́ ń gbádùn. Ó tún wáá fi mí mo fi rẹ́ra báyìí. Màmí ṣe tí ń wọ́ tẹ̀lé mi.
Tẹ̀sí máa wọ́n tẹ̀lé lọ́wọ́ ẹ̀. Apá kò fi pẹ̀fíìmù sára.
Mi ò tí ì 80. Yeah, the real age me is just 79 years.
79.
Bẹ́ẹ̀ni.
Dáàdì gbà wọlé ti rí dókítà last.
Nǹkan kan ò ṣe mí ṣákàlà.
Ẹ wà ókè.
Mo wà ó.
Èjì lẹ́kàn wò ó la bá ń sọ̀rọ̀ pé kọkùnrin dúró síbẹ̀ kó lágbára nọ́mbà wà ní.
Ọjọ́ wo lẹ di tewétegbò?
Lọ́nà wo?
Because bó ṣe ń gbé wòlíì, lẹ́ ń gbàfà, lẹ́ ń gbélébọ́ lóògùn. I don't understand all this now.
O ò lè understand.
Ẹ kò sí wàhálà, tó bá jẹ́ ìsìn náà ni mo ní màá mú wálé fún yín.
Ọ̀la tí wọn náà bá mú àgbàlagbà wá nílé yìí, wọ́n á sùn jẹ ni. Ọkọ gidi ni kọ́lọ́run bá mi ṣe fún ọlá mi. Kó má fẹ́ bàbá ẹ̀ lọ́kọ.
Ọjẹ́ ṣọ́ra fún kéèsì kéyìn arúgbó má yọ̀ sí ọ lẹ́nu.
Màá fìfẹ́ ńlá.
Ọlá! Ẹni tó ń fẹ́, how much do you love him? Very, very much. Ṣọ́ nífẹ̀ẹ́ gan-an. As much as you love him. Yes. And you're sure about that? Very. And then go ahead. Go ahead, marry him. Do anything. Marry him. Máa wà lẹ́yìn ẹbí kẹ́ni. Máa wà lẹ́yìn ẹbí kẹ́ máa.
Ìbáṣepọ̀ dá mi lólówó, àbó dá mi léèyàn pàtàkì. Gbogbo ọ̀rọ̀ kò bá kùn gbé táwọn èèyàn sọ sí mi. Ìbá má ti dùn mí, ìbá ti má ṣe mọ́ mi lára.
Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí n fi ẹni tí ọkàn mi fẹ́. Mummy, ẹ máa fọjọ́ sunkún mi ni.
Ọ̀fẹ́ ni fúláyẹ̀sì. Bẹ́ẹ̀ni, kò ní mí nì.
Àwọn kẹwàá la etí yín dáadáa kẹgbọ́. A ti tí ò jí Àrẹ̀mú bo lóòṣà ẹ̀mí ọlá mi lọ́wọ́. Ó wá kó bàbá ńlá kó bàbá ẹni tó máa kú.
Ẹ̀mí ẹ̀ ò ní pa yìí mọ́. Akọ́kọ́ máa jẹ ṣèṣe àfi ṣàwàdànù ní mẹ́ẹ́n. Kí ló ṣe é?
Àtijọ́ tẹ̀sẹ̀ bọ̀.
Èmi àti.
Ó ti gbà yẹn lọ.
Tó báyìí ní tolúwo, ṣùgbọ́n ẹ̀ ní tèjìgbò ọ̀nà àbámọ́dá kò ní dá tiẹ̀ wọ́n sẹ̀.
Ajítúgẹrin alànà kẹfọ̀n kò bá àwò tí ń ṣalágbẹ̀dẹ ọ̀run.
Ẹni nísìmí kàkà kẹ́kú má jẹ ṣẹ̀ṣẹ̀ ni ayé àfi ń ṣàwádànù ni. Ṣé gbọ́ pé nìkan máa gba ṣọṣọ lójú? Ẹ pọ̀.
Kẹ́ mọ́ forí ibú tí kò bá tèmi ni.
Ẹ ò sí bá wa wá nǹkan ṣe sí kí kọ̀ọ̀kan mọ̀ sí kábíyèsí wa yìí.
Bàbá dúdú, ṣé ẹ̀yin lẹ́yìn onídùúró?
Ẹ tí mo fẹ́ dúró fún un.
Torí tẹ́ ẹ bá sanwó, tẹ́ ẹ bá ń gbọ́, ó fà pàtì, ó já kúrú.
Ta lé ẹja?
Ìyá ni ó.
Tí ó bá kẹ̀dẹ̀ dáwọ́ mi padà, ewé akẹ̀dẹ̀kẹ̀dẹ̀ kọ́ lásán.
Má kẹ̀dẹ̀ dáwó yín padà, bàbá lápò.
Ó sọ mi tó ní o. Sọ yìí tó bá gbé ẹsẹ̀ kan àbí tó wẹ̀yìn mẹ́wọ̀n, máa fi àdá ẹ̀ máa fi já ẹsẹ̀ rẹ.
Èèmọ̀ burúkú wo ló fẹ́ wọ́ọ̀lù iná? Tó o sì fẹ́ yáwó àbó yàwó.
Ta ń kẹ̀dẹ̀ mọ̀ bóyá kẹ̀dẹ̀ kó wọ́n gan lẹ̀.
Irú ìyàwó ni ó tọ́ sí bàbá yìí.
Tani ọ́? Kí ló wá wá sáfẹ́? Tó ti tọ̀ sí mi nínú ààfin rẹ ni mo wá gbà.
Ẹ̀yin ni awo tẹ̀ ẹ̀ dáńtọ́jà yín náà bá dààfin. Ẹ̀rí wà wèrè ta wò.
Kí ni máa ń ṣe Ọbáwùmí àti Àtìbà tó jẹ́ pé gbogbo ọjọ́ ayé wọn bíi páàgùn ni wọ́n ṣe máa ń ṣe náà?
Ìwọ kàn sọ fún mi pé kẹ́ni.
Ó lè pààyàn náà.
Bẹ́ẹ̀ gan bá mú ọ̀run làlà.
Eléyìí ó ti domi o, torí bí pẹ́pẹ́yẹ bá jẹ òkúta, omi lásán ni ó fi sùn.
Jẹ́ alẹ́ nìkan tó jẹ́ pé òun lọ́kọ́kọ́ fojú winá ẹbọ yìí.
Èmi ni mo kọ́kọ́ fojú.
Àwọn pátá ò ní mí sí.
Eku tẹ́ fẹ́ pa omi àbí omi ń jà bí ò jẹun ìmú mi sẹ́yìn náà ò mú mi.
Sọ gbọ́ bí tí wéèrè gbé wa lọ.
Eku ẹmọ́ tó pọ́n fò bíi ti ń bẹ.
Mọ́mú mọ́mú bàbá làpọ̀.
Kẹ̀rẹ̀ jẹ́wọ́ rówó sọ.
Adìyẹ ló ń bá tán tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹyẹ lè ti tẹsẹ̀ bọ̀ báyìí.
Ó ti tẹsẹ̀ bọ̀ fún ẹ báyìí. Ọmọ mi ni. Ọba wù. Ṣé ẹ pa lọ́hùn ni?
Apá wọn rọ̀ bọ̀lú ó sì kú. Olórí burúkú ọmọ fojú kókó kó tó pa lórí. Mo rò pé ní nǹkan tó fẹ́ gbà. Ìyá kan bá dà kẹ́kọ̀ọ́.
Oríṣọ́ wà níbẹ̀ o.
MSP on the mix, baby.
Àṣẹ tó fi dálé.
Ìjẹ̀ṣà, you didn't have àròjinlẹ̀ o. Bí wọ́n bá mọ́gẹ̀dẹ̀ nínú ọ̀sọ́, èmi ò gọ̀ bí taṣútaṣú. Dákun torí Ọlọ́run, iṣẹ́ kí gan ni màdàmú ṣe?
Ẹ là lọ́rọ̀ o, wàhálà ké yé mi ni gbogbo nǹkan kó ń sọ èyí tí yé mi.
Ẹ la lọ́rọ̀, ó dà máa là fún ọ. Àlọ́ ti lọ, àbọ̀ ti bọ̀. Ájọ ajé tí màdàmú ṣe, ètùtù ẹ̀ làwọn ọmọ ìfín kú pípí bí ẹyẹ yẹn.
Èèyàn àbìdí yàn yàn, èèyàn adarí oorun bẹ̀rù Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀?
Kí ni ó ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀? Kí ni ó ṣẹlẹ̀ máa là yí ọ? Èèyàn òṣìṣẹ́ kò sàbọ̀, kò jáde, kò jáde rí, kò ní bísínẹ́sì ṣe bó ṣe ríre o, kò tiẹ̀ rí kí wàhálà àdàmú tiẹ̀ dé bá kó ní tírẹ́dà bísínẹ́sì kó sódò àgbọ̀rí ìrírí. I didn't add it, I didn't hear. Àwọn chairman kan lẹ̀kùn kọ́ máa páàkì jíìpù síta pé màdàmú làwọn wá ọ̀ká tiẹ̀ sọ pé bóyá màdàmú wọn bá màdàmú tó gí sí ni. We didn't add burújí sí irú bí odò, irú bí òkun. Where is someone? Where is someone?
Jẹ́ kí n sọ̀tàn arábìnrin kan fún ọ, Àtọ́kẹ́ lorúkọ rẹ̀. Sórí bó ṣe fi ẹsẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀, ó bá ń fẹnu kọ káàkiri àdúgbò ni ló ń fẹnu kọ káàkiri àdúgbò, fẹnu ó bá ti délé bẹ́ẹ̀ ẹnu nínà ló dẹ̀ ń kóba, ẹnu ló ń kóba.
Ẹnu ẹ̀ là kó bẹ́ẹ̀, ẹnu ẹ̀ ní kó bẹ́ẹ̀ Ìjẹ̀ṣà.
So ó dùn ọ́.
Bí mo ṣe ń wo ẹ yìí Ìjẹ̀ṣà, sọ pé bí mo ṣe ń yí ọ lọ́wọ́, mo ṣe ń gé ẹ lọ́wọ́ ló ń bọ òrùka, mo ń gé ọ lọ́wọ́ yóò bọ òrùka. Ah, Ìjẹ̀ṣà, ó bẹ̀rù ògo tó gbé dání. You didn't bẹ̀rù ẹ̀mí ẹ̀ rárá. Ah, Ìjẹ̀ṣà, bó ṣe wà yìí, madam máa padà fi ẹsẹ̀ rọ́ọ̀gì àgé ni, wọ́n padà fi ọ́ tẹ́lẹ̀ àgé ni.
Come off it jàre, gbogbo dẹ̀ ń sọ gbogbo ẹ̀ látàárọ̀ sọ pé mo gentle for mo. Ah, ó mẹ́ni dúró síwájú ẹni Ìjẹ̀ṣà rè Ìjẹ̀ṣà ẹkùn. Ògèdèǹgbé agbógun gbòòrò. Sórí kí n tó kúrò ń lè sà, kí n tó kúrò ń lè sà pé mo fẹ́ wá ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, ó máa dúró gbẹ́rẹ́ kan sí fún mi ní 772. Akéènà dẹ̀ fi sin fún mi, sọ̀rọ̀ pé kíní àkékan fi máa ń lagi kan dẹ̀ fi sin sórí ìkéde là. Kí ló rò pé kíní? Mo wúwo ẹ, mo wúwo ju nǹkan kan wò wájú rẹ lọ, mo kàn wọ́n bù ni o, mi máa jẹ́ kó gùngùn mi ni o, mo wọ́n bù ni o.
Orange and black capsule. Aké ni wọ́n fi sáwọ́. Wo màdàmú bí wọ́n ṣe wà yẹn, tírélà Dangote ló sá wọn ní ọpẹ́, ó sá wọn látòrí báyìí dé àtẹsẹ̀ ni. Èèyàn tó lajú bẹ́ẹ̀ méjèèjì lẹ́tọ̀ mọ́ kú pipipi mọ́ lọ́wọ́ tí ó sì sékì tí ò mìíràn. Aláyé mọ̀ dira o, dídí ń dira o.
Ẹ ó mọ̀ nǹkan kó ṣẹlẹ̀.
Mọ̀ dira.
Ó mọ̀ nǹkan kó ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀gàn ìwọ kankan ké tó kàn mí lẹ́nu géètì àti kàn ìjọ ń gbénu ilé ni kò dẹ̀ wá wo gbogbo yẹn nìkan sunu ilé ló náà mú lẹ́yọ kọ̀ọ̀kan kébà sí nǹkan kan mọ́ next ni kí bá dẹ̀ pé ó ti ṣẹlẹ̀ sí ọbẹ̀ èmi náà dẹ̀ fẹsẹ̀ fẹ́ látẹnu géètì, so mo sì safe.
Kò lè sẹ́yìn kan burúkú tiẹ̀ lè ṣẹlẹ̀ sí, torí mo rò pé mi àti ẹ tẹ́lẹ̀, mo rò pé àjọ wà ní péjì kan náà ni.
No, chapter 2 lèmi wà.
Mo wá rí i pé àjọ sí ní péjì kan náà, mẹ̀dúlà ẹ ti kú. Mo rò pé péjì kan náà lájọ àbọ̀, mo ti wá rí i pé mẹ̀dúlà ẹ ó ti kú.
Jẹ́ kí n sọ̀kan fún ọ kó tó lọ. Ikú kó pojú gbà ẹ ní ìwọ mo fẹ́ fi ṣẹ̀ sáńpù torí kó bá ìwọ ìjọ wàánu lé ní kí wọ́n bá ti lọ bẹ́ẹ̀ mo ti mọ̀ pé nẹ́ẹ̀sì èmi lọ́ àkàn, so mo ti jápa, ṣùgbọ́n kíkan bá ti ṣe ọ méjì lọ. Àìdúró náà wà kàn ń sọ́nà à ń sọ́nà ni ó jọ gàtẹ́ jọ gàtẹ́ tí wọ́n fẹ́ fi ẹsẹ̀ méjèèjì jọra yẹn o. Ìyá ẹ Àtọ́kẹ́ lè ní àsọjù ọ̀rọ̀ bọ̀ ó ní point, ó dẹ̀ mú gbogbo òun tó pọ̀ òun tó pọ̀ kí sún fi ṣe ni sóun ló kọ sítórì ọ̀gá ni. Ó ní mẹ́mórì bí gbogbo yẹn nǹkan kí mo gbàgbé, mo kàn ṣagídí níwájú ẹ ni o. Ah, I have to be very careful. Ṣùgbọ́n mi gbọ́dọ̀ fọ́ lójú ẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ìjókòó náà. Lóòótọ́ ni pé kò sí ní tí Ọlọ́run ò lè ṣe, ohun gbogbo sì ní ṣíṣe pẹ̀lú Ọlọ́run. Àmọ́ arábìnrin, ìbá dà kẹ́ ẹ jẹ́wọ́ àṣepamọ́ yín.
Àṣepamọ́?
Bẹ́ẹ̀ ni.
Èmi kọ́, mi láṣìírí kankan sílẹ̀.
Bíbélì ní a kò lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kó oore ọ̀fẹ́ kó máa pọ̀ sí i. Ká má rí ní Paul sọ.
Ìbá dáa o kẹ́ ẹ ronú jinlẹ̀ gan-an, torí pé tẹ́ ẹ bá jẹ́wọ́ àṣepamọ́ yín.
Alàgbà, bá ní kẹ́ fún mi láàyè kí n lè bá ìyáàfin Tẹ́júmọ́lá sọ̀rọ̀, bóyá wọ́n lè tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ fún mi.
Ẹ wò alàgbà, ẹ má da ọ̀rọ̀ yìí rú mọ́ mi lójú o. Ìwọ̀n oníwọ̀n ni ò kì í mọ̀, kò kí ń ṣe ìwọ̀n ara ẹni. Mi ì ní àṣírí kankan síbi kankan. Ṣé mo máa ṣàṣepamọ́ síbi kan mi ì ní mọ̀ ní àbí mi ì ní rántí láì ṣàròbó? Mi ì láṣìírí kankan sọ́dọ̀ ẹnì kankan àbí síbi kankan.
Tó bá rí bẹ́ẹ̀, bóyá ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni Bọ̀wálé náà ni màá wá tẹ̀lé tán ní bóyá kí n fún yín láàyè díẹ̀ kẹ́ ẹ fi tẹ̀ kẹ́ ẹ bára yín sọ̀rọ̀. Mo rò pé ìyẹn yóò pè wá. Àlàáfíà fún yín.
Ọ̀gbẹ́ni Bọ̀wálé, kí ló tẹ́ lè gbà mí gbọ́? Mo ní mi ì ní àṣírí kankan síbi kankan. Kí ló dé tẹ́ ń dá ń gbọ́rọ̀ yìí bí ẹni tó ń gbàgbọ́ ọtí?
Ìyáàfin, ó dà pé nǹkan tí mò ń sọ òye yín. Èmi ò ní kẹ́ ẹ jẹ́wọ́ nǹkan tẹ́ ẹ ṣe. Bẹ́ẹ̀ ni, nǹkan tẹ́ ẹ ṣe kónkónkó ni mo ní kẹ́ ẹ sọ. Ó dà, èèyàn míì máa ṣe nǹkan máa mi tí ò ní mọ̀. Ẹ ronú sí dáadáa. Kí ni nǹkan tẹ́ ẹ ti ṣe sẹ́yìn?
Ọ̀gbẹ́ni Bọ̀wálé, ṣá lè máa lọ.
Ẹ wo ẹ ìyáàfin, màá rọ̀ yín kẹ́ ẹ ronú sí dáadáa. Kéèyàn tí ó ṣẹ̀ kó má lọ jẹ̀yà ìmọ̀dí.
Mo ní mi kì í tọ́jú bọlé, mi ì láṣìírí kankan.
Ẹ̀yin náà ṣàgbọ́n nǹkan tá àgbà sọ, wọn ṣáà lè máa parọ́ mọ́ yín. Ẹ jẹ́wọ́. Ìyáàfin. Ìyáàfin.
Ogun ní í ṣe ní mú, ìpè kì í ṣe níjà o. Bí èèyàn bá sì rẹ ẹni tí ó daṣọ kẹyìn boni lára, tá a bá ti rí lọ́jọ́ ogbó, èèyàn kì í fara pamọ́ fún mọ́ o.
Wọ́n ní mo bá ẹ gbé fógún ọdún, wọ́n ní mo bá ẹ rìn fọ́gbọ̀n oṣù, mo ní mo mọ̀ ẹ́, onírọ́ ni. Ṣéyàn lè ní igi lọ́gbà kó má mèso ẹ̀? Ṣé látìgbà tẹ́tí mú èmi àti ọkọ mi ṣe rí wa nílé wòlíì, babaláwo, àlùfáà àbí oníṣègùn?
Rárá.
Ṣé lẹ́yìn ikú ẹ̀ ṣe bá rú ẹ̀ lọ́wọ́ mi?
Lóòótọ́ mi ò bá, àmọ́ síbẹ̀síbẹ̀ tí omi tí èèyàn ń mu tó bá di ti ń korò lẹ́nu èèyàn, dájúdájú ó ti lọ́wọ́ ayé inú ni. Wo ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ yìí, mo fẹ́ kó o gbọ́ mi yé, kó o sì gbọ́ mi dáadáa ni o.
Ẹ wò, ọ̀rọ̀ yìí ò yé mi o, olórí ẹbí o, ẹ gbọ́, kò sí ìmùlẹ̀ kankan láàrin èmi àti ọkọ mi.
Tẹ̀júmọ́lá, Tẹ̀júmọ́lá.
Bàbá.
Ilé oníṣẹ̀ṣe tí mo lọ, oníṣẹ̀ṣe tó jẹun kánú ni o, tí kìí ṣe lébi débi pé á ti torí nǹkan tó fẹ́ jẹ á máa pààrọ̀ nǹkan tí ó rè. Tẹ̀júmọ́lá, jẹ́wọ́ ọ̀bùn káráyé lè faṣọ ro ẹ̀ o. Ọmọ kan ṣoṣo tó kù yìí kò gbọ́dọ̀ kú o, bẹ́ẹ̀ sì ni nǹkan kan ò gbọ́dọ̀ ṣe.
Ẹ máa gbà mí. Ṣe ẹ̀yin náà tún gbà mí gbọ́? Ẹ máa gbà mí kẹ́. Màmá, ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú. Ọmọ kékeré ló ń ṣe mí. Èèrà mi ti gbé nǹkan tó jù. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ foríjì mi. Ẹ dákun.
Níwọ̀ náà Tẹjúmọ́lá, ṣé wọ́n kọ́ ọ ni? Àbí wọ́n ló rò pé ẹ̀bẹ̀ là á bẹ òṣìkà kó lè jẹ́ aráyé gbé?
Rárá o, nǹkan kò kọ́ mi. Àti wípé ẹ kì í ṣòṣìkà, abiyamọ ni yín, abiyamọ tòótọ́ tòótọ́ ni yín. Ẹ ṣàforíjì mi, ẹ dákun torí Ọlọ́run, ẹ má jẹ́ n wáyé asán.
Ẹ ṣàánú mi.
Dákun o, èmi ò lọ́wọ́ nú ikú àwọn ọmọ rẹ o. Bẹ́ẹ̀ ni, sẹ́ni tó wò sùnsùnsùn tó mú ọ̀kan ṣoṣo tèmi tó lù pa, ṣé kò mọ̀ wípé béyín bá ti ká ilé ẹ̀rín ti wó? Ṣé kò mọ̀ wípé ẹni bá kú tí ò fọmọ sáyé bí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa ni? Ṣérú ẹni bẹ́ẹ̀ ò mọ̀ pé bí ẹlẹ́yẹ ẹni bá ti lọ ṣáájú ẹni, ọ̀rọ̀ dìtàn? Mi lọ́wọ́ nú ikú ọmọ rẹ o, ṣùgbọ́n nǹkan kan ni mo mọ̀ tó dá mi lójú: ẹni tó wù tó pa ń lọ́mọ kò ní fọmọ sáyé lọ. Ẹ ṣé wọ́n lọ pa ń lọ́mọ ni?
Èmi kọ́. Ẹ dákun ma.
Bọ̀wálé, eré kí lajá ń bẹ́kùn ṣe? Kí ni nǹkan tó ń gbìyànjú láti sọ gangan?
Wà á ta ni? Kí ló tún fẹ́ kí màmá yìí sọ? Dá mi lóhùn. Màmá yìí ò fẹ́rọ̀. Ìwọ kẹ́dẹ́rẹ́ ò fóòtọ́ ọ̀rọ̀. Ó jẹ́wọ́ fún mi, ṣé ìwọ ló pa ọkọ ẹ ni?
Irú ìbéèrè wo nìyẹn?
Ẹ irú ìwà tó ń wù ló fa ìbéèrè tí mo béèrè lọ́wọ́ ẹ. Torí bí tọ́rọ̀ dé dúró yìí, ẹ̀rù ẹ ti ń bà mí.
Bíi ti báwo?
Bí ìtàṣírí tó fi pamọ́ tó fẹ́ sọ síta, bí ẹ̀mí àwọn ọmọ ọlọ́mọ tó dálégbodò tó ò jẹ́ kí wọ́n ṣayé wọn.
Nǹkan tó ń gbìyànjú láti sọ fún mi ni wípé mo fi àwọn ọmọ mi ṣoògùn owó.
Tí ò bá rí bẹ́ẹ̀, ó jọ bẹ́ẹ̀. Tí ò bá dẹ̀ jọ bẹ́ẹ̀, jẹ́wọ́ gbogbo àṣepamọ́ ẹ̀ fún gbogbo wa. Torí pé tí olùṣọ́ bá ń parọ́, aláàfáà ò lè parọ́. Káti ẹ̀ wá gba ìgbé aláàfáà ń parọ́, àwọn oníṣẹ̀ṣe tí olórí ẹbí lọ bá wọn ò lè mọ́fò.
Mi fi àwọn ọmọ mi ṣoògùn owó. Mi ì mọ kankan nípa ikú tó pa àwọn ọmọ mi. Ibi mi ni mo bí wọn.
Ẹ̀hẹ́n, ọ̀rọ̀ ẹ ṣẹ̀ṣẹ̀ yé mi dáadáa. Òwe àwọn àgbà ṣẹ̀wá nítumọ̀ létí mi. Ìpè àjẹ tó pọ̀ mọ́ jẹ, àìrẹ́jẹ lẹ́nu ẹ̀. Mo ti rí pé o ò ṣetán láti jẹ́wọ́ gbogbo àṣepamọ́ ẹ̀. Ó ṣe, mo dúpẹ́.
Ẹ wá o, a máa ń pọ̀ rẹ̀ yìí lówè, ó mà ti ń lárónù. Kò yé mi. Kọ́yìnsọ́lá, Kọ́yìnsọ́lá, kí ló ṣe é? Ẹ gbà mí, kí ló dé? Dókítà, ẹ bá ń wo ọmọ yìí ò lajú. Kọ́yìnsọ́lá, ọkọ mi.
Ìyá, ó dà pé máa bá wa bọ́ síta kẹ́ lè jẹ́ aráyè ṣiṣẹ́ wa.
Kí n bọ́ síta? Ẹ wò, mi lọ síbi kankan o, mi lọ bí kankan.
Ẹ tí ẹ bá lè bọ́ síta, ìyáàfin, ẹ láti dákẹ́, torí ariwo tẹ́ ń pa ẹ̀kọ́ ni ọ̀nà àbáyọ.
Ó dà, ẹ mo ti dákẹ́, àmọ́ ẹ jẹ́ kó lajú. Kọ́yìnsọ́lá.
Rí mi sìn.
Ọ̀dà ẹ dókítà, madam, ọ̀dà òun ọkọ mi. Ẹ mo ti gbọ́, àmọ́ ṣó máa lajú? Wọ́n dá mi lóhùn, wọ́n dá mi lóhùn. Kọ́yìn, ọkọ mi.
Àwọn ọ̀sán lè yí tí ń
Ẹlẹ́dàá mi jọ̀ọ́, ẹlẹ́dàá mi jọ̀ọ́.
Ta ló mọ̀nà tí mo lè gbé gbà?
Ọkọ mi, Kọ́yìnsọ́lá, ẹlẹ́dàá mi jọ̀ọ́, ẹlẹ́dàá mi jọ̀ọ́, ẹlẹ́dàá mi jọ̀ọ́. Ọkọ mi, ọmọlá, olówó orí mi.
Mami, ara mi.
Pẹ̀lẹ́ ọkọ mi. Orí mi kọ, ẹlẹ́dàá mi ò ní kọ́, ara ò ní ní ẹ lágbára Ọlọ́run.
Mami,
Ọkọ mi.
Kí ló dé tẹ́ fẹ́ kí n kú?
Ikú kẹ̀, ìwọ kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ. Ọkọ mi, wọ́n ní kọ́ lè wà lọ́wọ́ mi. Mi ìrókúrú ẹ, mi ìrókú sí ẹ.
Mami, ẹni tó ń polówó kú mà ti dákẹ́.
Ẹlẹ́dàá mi, ọkọ mi.
Ẹ jẹ́wọ́ àṣepamọ́ yín. Ìnira yìí pọ̀.
Ọkọ mi, àṣepamọ́, mi ṣe kókó pamọ́. Ojú ẹlẹ́dàá ètò olóhùn orí mi o, mi máa ṣògùn owó, mi ṣògùn owó ọkọ mi. Ẹlẹ́dàá mi jọ, ẹ̀yin abiyamọ ẹ gbà mí. Ẹ má jẹ́ fojú sunkún ẹyọ kan ṣoṣo yìí Ọlọ́run. Ọlọ́run jọ, ò ní kú ikú kíkọ̀kọ̀ bí kò ṣe
Sí o. Ìsọ̀rọ̀ láyé ní gbèsè. Ẹ̀rù yìí wúwo, níbo ni wàá gbé sí? Ìdáwó èyí ó gbà ni wàá gbé sí. Àti béèrè kò sẹ́ni tó fẹ́ sí. Ọ̀rọ̀ rẹ̀ kí là ó ṣe sí? Pánsá ò fura, pánsá jáná. Ajá ò fura, ajá jìn. Àwẹ̀ fura.
Olórí ẹbí, àmẹ́ tí wú o.
Yàrá gbọ́ lọ́ra fèsì o.
Rógbónù.
Ọmọbìnrin á fi fìlà péré ọjọ́ kan báyìí ló máa ní inú. Bó bá ti wá di gbogbo ìgbà, olóògùn lọmọ aráyé ó mọ̀ pé obìnrin jáwọ́ nínú ọkà ṣíṣe tí wọ́n fi ṣí ẹni.
Wọ́n fi ṣe mí nì. Èmi àyọ̀ká kà, èmi ajípolówó kà, èmi ajíṣe kà, tí wọ́n bàtà kókó kà lọ ṣe wọ́n ń kà. Èmi àjẹ́ tí rajà tí béèrè ni. Èmi ni ẹ̀ ń fi ẹnu yọ̀rọ̀ yín sọ̀rọ̀ sí báwọn. Ìṣẹ́jú kan péré ló kù fún yín, ẹ̀ ní pẹ́ tẹ̀. Èmi tó yẹ pé tínú bá bí mi tán, mo lè ní kígi ó dá lóko kó sì para lé, kájà ò jìn kó sì pèrò ọ̀nà.
Ó tiẹ̀ dáa. Àló dáa. Igi ẹ̀ tó fẹ́ dá lóko bá ara alẹ́ ló tún fẹ́ pa. Ẹ kò burú. Ṣùgbọ́n mo fẹ́ kó máa rántí kinní kan. Bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ wá bá gbogbo wa ṣá o. Láfikún, bí Kọ́yìnsọ́lá bá lè dákẹ́ pẹ́rẹ́, àtọmọdé àtàgbà, òkò gbóná ni o.
Àwọn sọ fún mo ń retí wọn.
Wọ́n sọ pa ọ́ ni. Ìwọ. Da bùbúrú.
Orúkọ Jésù. A kọ́ wípé orúkọ Jésù ilé ìṣọ́ agbára ni. Olódodo wọnú ẹ̀ ó sì yè. Kányìnsọ́lá gbọ́rọ̀ Olúwa gba ìyè.
Àmín Jésù.
Ẹ ṣàmì.
Àmín.
Kányìnsọ́lá gba ìyè.
Àmín.
Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Kí a gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé. Torí ọba ògo fẹ́ wọlé, ta ni ọba ògo yìí? Olúwa tó ní agbára. Ìwọ iṣan ara, omi ara, ẹ̀jẹ̀ ara, egungun ara, ìránṣẹ́bìnrin. Mo pàṣẹ ìtura lónìí, ó yá gba ìtura.
Àmín.
Gba ìtura.
Àmín.
Gba ìtúsílẹ̀.
Àmín.
Gba ìtúsílẹ̀.
Àmín.
Màá jẹ̀sí lásánlásán. Kí ló dé tó mọ̀nà tó ń dá pàdé ń pàdé? Ilẹ̀ ọ̀rọ̀ tí ò tójú ẹṣú. Kí ló dé? Kí ni tó ọjà yóò tó ní o fẹ́ rìn òkun ẹ̀? Sọ̀rọ̀ ìkan ọ̀ ni.
A kọ́ wípé àyà yóò pa àwọn àlejò. Wọ́n sì fi ìbẹ̀rù bojó jáde níbi kọ̀lọ̀fín wọn.
Mo ti wá rí báyìí wípé o ò mú léré rárá. Tilétilé ló wá láti dí mi lọ́wọ́ iṣẹ́ mi. Kò wá yí ọ ní o. Wípé ọ̀rọ̀ tí ń bẹ lẹ́yìn kì í ṣe tiẹ̀. Kódà kì í ṣe ohun táwọn tó bí ọ lè tẹ́rí sí. Máa jèsí lásán lásán.
Ta ni ìwọ ẹ̀mí àìrí yìí? Mo pàṣẹ. Mo kí àwọn bọ ní ibú ẹ̀jẹ̀ Jésù, mo sọ̀rọ̀ bí ikọ̀ àti ìrújú Elédùmarè. Ìwọ ẹ̀mí àìmọ́ yìí, ó yá mo pàṣẹ fún ọ, jáde nínú ẹbí. Jáde nínú ilé yìí. Jáde nínú ẹbí yìí.
Àmín.
Ẹ̀mí àìmọ́. A kọ́ pé a ti fún wa ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ kí gbogbo eékún kó máa wólẹ̀ kí ahọ́n sì máa jẹ́wọ́ pé òun ni Ọlọ́run. Ìwọ ẹ̀mí àìmọ́, mo pàṣẹ fún ọ nínú ẹbí, ó yá jáde lórúkọ Jésù.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín. Jésù.
Ọ̀gbẹ́ni Bọ̀wálé, ṣé mo lè rí yín níta?
Alàgbà, tó Bá jẹ́ lórí ọ̀rọ̀ ọmọ yìí àti ìyáàfin, n bá ní ká sọ ń bí báyìí.
Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó dáa. Ìyáàfin, ṣé ẹ nífẹ̀ẹ́ ọmọ yìí?
Mo fẹ́ràn ẹ, ọmọ mi ni.
Ẹ sì nífẹ̀ẹ́ ara yín. Torí tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ ọmọbìnrin yìí, tẹ́ ẹ sì nífẹ̀ẹ́ ara yín, ẹ jẹ́ wọn tẹ́ ẹ gbé ìkọ̀kọ̀ ṣe. Àní tẹ́ ẹ gbé ní òkùnkùn ṣe, ẹ ṣe aṣọ lójú rẹ̀, ìtúsílẹ̀ ó sì wọnú ayé ìránṣẹ́bìnrin. Àlàáfíà fún yín.
Ìjì onílẹ̀lẹ̀ kọ́dọ̀ mi àgbọ̀nù o, omi òkun kò gbọ́dọ̀ pẹja lórí. Wáyọ̀ mi dákun gbà mí o, irú èyí wò ó sí o. Torí àròkọ amẹ́kún asùn ń dá wá, asọ́ni di bọ̀lọ̀ sọ́ni di dòdò ń dá wá. Torí àròkọ amẹ́kún.
Òtúndé nù o, Òtúndé kò mọ ní mi lára, kó mọ là mí lóògùn. Ṣé o tó ṣe kíákíá ni o?
Kíákíá kí ni? Ẹyọ kan ṣoṣo tó tún kù lọ́wọ́ mi, òun ló ní kí n gbé gbìngbìn iṣu. Ah, ah. Ṣé tàánú mi ò bá tiẹ̀ ṣe ẹ́, ṣọ́jọ́ ọ̀la àwọn ọmọ yóò ṣe ẹ́ láàánú ni?
Arábìnrin, wo wọ́n là ń lóògùn o, ìwọ ló gbéṣẹ́ rán mi, iṣẹ́ tó sì rán mi ni mò ń jẹ́. Mọ́ dì mí lọ́wọ́ sẹ́mi o. Àwọn èèyàn pọ̀ tí wọ́n nílò omi lápá ibòmí, kò ṣe kíákíá ni o, ní kọ́mọ kébé mọ́mùnú bíbí o, ó yá.
Wo bó sì ẹni bóyá kò sí fúnra ẹ.
Kẹ́mi ó sí.
Bẹ́ẹ̀ ni.
Sọ bẹ́ẹ̀ mọ́ kẹ́mi ó sí orí rẹ̀ o. Ọ̀yá, ìwọ kọ́ ló gbéṣẹ́ rán mi ni, iṣẹ́ tó rán mi kọ́ mò ń jẹ́ ni, ọ̀yá.
Yé yé.
Tó dáa àbò dà.
Ọmọ la fẹ́ ayé, àwífúnni lẹ́yìn tí a bá sí nílé, aládìí ò sí nílé, ọmọ jogun ẹbú, ọmọ Làbákẹ́, ọmọ ò ṣe é fowó ra, ọmọ dùn ní kájọgbọ́lá, ọmọ nìyí. Mo gbìyànjú láti tọ́jú yín dọjú alẹ́, mo làkàkà láti rí i pé èdèyàn àtàtà, ṣùgbọ́n òróró ti dàpọ̀ mọ́ odidi ẹran, oúnjẹ ti tán.
Dígí mi fọ́. Mo ní ṣèbí wúrà ń bẹ láyé. Bàbá mi kú. Mo ní ìyá mi wà. Àṣé kìí ṣe ọ̀rẹ́ àṣedálẹ̀ lèmi àtọlọ́kọ mi ó jọ ṣe. Màámi, màámi, màámi o. Màámi.
Bí mo róhun tó dáa máa rà fọ́mọ mi. Bí mo róhun tó dáa máa rà fọ́mọ mi. Ọmọ la fẹ́ ayé, ọmọ la ṣẹ̀yìndé. Bí mo róhun tó dáa máa rà fọ́mọ mi.
Ikú ò gbọ́dọ̀ pa ìyá mi. Ikú ò gbọ́dọ̀ pa ìyá mi. Ó jìyà jìyà kó tó lóyún mi. Ó jìyà jìyà kí n tó dọmọ. Ikú ò gbọ́dọ̀ pa ìyá mi.
Ó ga ọ.
Kí ló dé tí Ọlọ́run fi da ajá òṣì ẹ̀ sínú ilé wa nígbà tó mọ̀ pé òun ò ní fún wa lówó láti fi tọ́jú àwọn ọmọ yìí? Kí ló tó fi fún wa?
Tẹjúmọ́lá, má dá Ọlọ́run lẹ́bi, torí kò sáṣìṣe kankan nínú iṣẹ́ Ọlọ́run.
Kò sáṣìṣe nínú iṣẹ́ Ọlọ́run? Àṣìṣe wo ni ò sí nínú iṣẹ́ Ọlọ́run? Ṣe bí àwọn kan ló fún lówó, ó fún wọn lọ́lá, ó tún fún wọn lókìkí. Kí wá ló dé títí wá fi wá rí báyìí?
Tí wọn kò jẹ́ bá kankan, torí ìgbàgbọ́ tí mo ní ni wípé ìyà tó ń jẹ wá lè ní àjẹlá ni. Tẹjúmọ́lá, yóò dẹ̀ dákun jájá àwọn ọmọ yìí kọ́ tiẹ̀ fi nǹkan sínú.
Kàn fi nǹkan sínú? Ṣé oúnjẹ àjẹkù tá ti jẹ látàárọ̀ ṣé òun ni máa fáwọn ọmọ yìí? Àmọ́ kò wù mí láti fìyà jẹ wọn o. Inú mi ò dùn láti fìyà jẹ àwọn ọmọ yìí. Kò bá wù mí kí Elédùà gbà wọn lọ́wọ́ mi, kí wọ́n lè lọ tún ìpín rere yàn.
Àmọ́ sọ nǹkan, ọ̀rọ̀ tó ń sọ yóò yẹ kó máa sọ. Ọ̀rọ̀ yìí tó ń sọ yìí ti pọ̀ jù.
Ó pọ̀ jù?
Ó pọ̀.
Ṣé ìwọ ló bí wọn ni?
Ìbàjọ́ bí wọn ni.
Ebí mi ni mo bí wọn. Mo fẹ́ kó padà lọ sọ́run, kó lọ yan ìpín tó dáa, ìpín rere.
Tẹjúmọ́lá, ọ̀rọ̀ yìí pọ̀. Àwọn ọmọ yìí inú ebi ló wà báyìí, yá wá nǹkan fún wọn jẹ, yóò fi nǹkan sínú.
Àbí?
Ọṣẹ ti ní kó ṣẹ o, osùn ti ní kò gbọdọ̀ sùnà. Ó ti rí bẹ́ẹ̀, ó sì ti ṣẹ bẹ́ẹ̀. Àṣẹ gùn.
Níníọlá, mi ò mọ, ọ̀rọ̀ orí ahọ́n lásán ni, kò dénú mi.
Ẹ̀gbọ́n mi, kò dénú yín. Ó jẹ́ kẹ́ máa ṣọ́ nǹkan tó bá jáde láti ẹnu yín. Ẹ wò, torí àìmọye gan òun náà ni. Ṣé rí tínú bá ń bí yín, ẹ máa ṣọ́rọ̀ sísọ. Ẹ tínú yín bá dẹ̀ ń dùn, ẹ máa ṣọ́ àdéhùn tẹ́ máa máa ṣe. Ẹ torí tínú bíbí bá lọ tán, ọ̀rọ̀ tẹ́ sọ báyìí ó lè dogun kí àdéhùn kó wá di ọ̀ràn sí yín lọ́rùn.
Kí ni màá wá ṣe báyìí?
Òun ò tí ì sọ nǹkan tó ṣe.
Dókítà ní kẹ́ yọjú sáwọn báyìí báyìí.
Kí ló ṣọmọ mi?
Èmi ò mọ̀, wọ́n kàn kẹ́ yọjú sáwọn báyìí.
Àmọ́ ta ló lè dáadáa lọ́wọ́ kọ́? Ṣé bí akúnlẹ̀yàn làdáyé bá àti kọ́? Ìjì onílẹ̀lẹ̀ kọ́dọ̀ mi àgbọ̀n
Ẹ kúrò, kí ló tẹ fi bá ṣe fọ́? Kí ló tẹ faṣọ bò lójú?
Ọlọ́run ló fún wa.
Ló fún yín ní kíni?
Ọlọ́run ti ṣe bẹ́ẹ̀, ó ti gbà nìyẹn.
Ẹ kúrò! Ṣé kí ló ṣe tó gbà? Ọmọ ọkọ mi, ẹ wò, ẹ má jẹ́ kí n fọ́ yín ní etí o. Kí ló gbà? Kí lọ́lọ́run gbà? Kí lọ́lọ́run gbà? Kí lọ́lọ́run gbà? Yóò! Ikú o! Ikú o! Ikú ọ̀rọ̀ rẹ̀ dà! Ìsà òkú! Ìṣẹ́gun ẹ̀dá! Iná ti jó mi! Ẹgbẹ́ mi o! Ẹgbẹ́ mi! Ẹ jẹ́ kó dìde! Ẹ jẹ́ kó dìde! Ẹ jẹ́ kó dìde! Ọmọ kò dìde! Ẹni kò dìde! Ẹni kò dìde! Ẹ bá mi jí o! Ẹ bá mi jí! Ẹ bá mi jí o! Ẹ bá mi jí! Ọlọ́run o! Ìkà lọ́lọ́run yìí o! Ìkà lọ́lọ́run yìí! Ìkà ni o! Ọmọ mẹ́ta! Ọmọ mẹ́ta! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Oró! Ẹ pa mí náà! Ẹ pa mí o! Ẹ pa mí o! Ẹ pa mí! Ẹ má fọṣọ bọ̀! Ẹ má fọṣọ bọ̀ mọ́! Bá mi kaṣọ kúrò! Bá mi kaṣọ kúrò! Iná o! Iná jọ mi o! Iná ti jọ mi o! Iná jọ mi o! Yéé! Yéé! Oró! Oró! Kí ni mo ṣe? Kí lẹ̀ṣẹ̀ mi? Ọlọ́run wo lẹ? Ọlọ́run wo lẹ sí?
Ọlọ́run o, Ọlọ́run dé tí ẹ ti di, Ọlọ́run dé tí ẹ ti di. Ìkànnì Ọlọ́run, ìkànnì yé ọ̀rọ̀ ọ̀rọ̀ yé. Ẹ má fọṣọ, ẹ má fọṣọ, ó máa jí, gbàmí jí, gbẹgbẹgbẹgbẹgbẹ gbẹkọjí ọ, gbẹkọjí. Dókítà, ó yẹ ẹ jí, ẹ jí, wọn ló máa jí, kò lè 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 jí.
ó máa jí,
Ẹ
bá wọ, ẹ bá wọ, ẹ bá
Ta ló mọ̀nà tí mo lè gbé gbà? Wàhálà ilé.
Òòṣà dàbí òun o.
Ìbálé ìbálé la fi mọ obìnrin tó dákú.
Kọ́láwọ̀lù, dákun, kí ni mo gbọ́ tó sọ́nsìn?
Ọkọ̀ wa lọmọ.
Kí n wá lọ ọmọ ilé rẹ, o fẹ́ fi iṣu rẹ jẹ́ epo mi àbí? O fẹ́ dá mi lábẹ́ lu.
Téèyàn bá máa sọ baálé nù, àdùn ibẹ̀ ó pọ̀ jù nira ẹ lọ.
Tí n bá wá ṣèwádìí, tí wọ́n bá jẹ̀bi, ikú ni o.
Ọlọ́run ló mọ ohun tí ọmọkùnrin yìí ṣe tó fi ń lè mú báyìí. Dájúdájú ó ti fọwọ́ padà baálẹ̀ lójú.
Ó ní láti dá tú.
Ẹni bá ṣeun tẹ́nìkan ò ṣe rí, ó di dandan kójú ẹ̀ rí nǹkan tẹ́nìkan ò rí rí.
Ó possible kò jẹ́ pé ọkọ first child tó máa jẹ́ mi ló máa padà jẹ́ baálẹ̀.
Ẹ̀yin àgbà náà lẹ pé ìwèrè gbáya rẹ létí ọ̀pọ̀ ọjọ́ ikú rẹ̀ tí pé ó pé ìwọ ló yẹ o.
Káyọ̀ tẹ̀gàn kú, obìnrin rẹ̀ wà á pọ̀ jù ọjọ́. Bó lẹ ṣe sọ̀rọ̀ báyìí, ṣé ẹ mọ̀ pé èmi àwẹ̀lé mo rẹwà, òbí mi náà sì tún rẹwà.
Sọ mọ̀ pé inú mi ò dùn sí àwọn ayàwòrán tó wọnú ìlú wa wáyé. Ńṣe ni gbogbo àwọn omidan ìlú wa ló ń ṣe fòtòfòtò tó ń tẹ̀lé wọn kiri tó ń wọlé wọn.
Ìbọn tẹ́ ẹ fẹ́ yìn ò lè lù ú. Ẹ lè yìnbọn mọ́ mi kó wọlé, èmi lẹ́ ń dojú bọ ọkọ̀.
These people are bunch of illiterates. Imagine that old woman come on ẹ kámẹ́rà ìbọn mo fẹ́ shoot àwọn fẹ́ yàn wọ́n pa. What's that about?
Ẹ mọ̀ mọ yín lábúlé wa.
Akọ̀wé jọ̀nà.
Ọ̀rẹ́ yín kiri sófà nǹkan.
Tó rọ́mọ àwẹ̀ léhùn ìkọ̀lẹ́kọ̀ọ́ tí ó mọ̀ pé ojú kòkòrò òun ló bò òun jà.
Kí láwọn ìlera ń gba ìgànná?
Àwẹ̀lé o, yìí fi akọ yìí fi bà mí jẹ. Mo pọ̀.
Ẹ kíre ha òkú làwọn eléyìí.
Lórí tàbí tá a dé yìí, dákun, kí lọ́nà àbáyọ? Ǹjẹ́ a lè rí àwọn omidan nínú ìlú wa yìí tí ìbàlẹ̀ sì ń bẹ lára wọn?
Kí ló wá dé, kí ló lè tó ìyá mi?
Sórí òfin ìlú wa yìí, obìnrin ò gbọdọ̀ fara sílẹ̀ débi tí ọkùnrin kan á wá déédéé jábàálẹ̀ ẹ̀.
Ṣé ẹ gbọ́, èyí tó bá ti ya lábẹ́nu yín kó tètè sọ̀rọ̀ o, bí tẹ̀yìn ọmọ mi kọ́ o.
Òòṣà yóò gbẹ̀jà àwọn ọmọ rẹ o.
Ó mọ̀ fáwọn ará Èkó atọ́ni ni wọ́n ń fún tí ó dáa fi gbóhun tó dáa lọ́wọ́ ẹni.
Láti bo ilẹ̀ fẹ́.
Níwọ̀n ìgbà tèmi kọ́ láwọ̀ ní òbá tí mú pinnu mi ṣe lórí rẹ̀ ọ̀ ìtì kù.
Bàbá ẹ̀ náà ló gbé lọ́lọ́.
Ìwádìí jẹ́ ká máa lọ sí
Ibo ni máa tẹ̀ kọ́? Adédàmọ́lá.
Jẹ́ ká máa lọ sí hospital sílẹ̀.
Hospital bò. Ṣé tí wọ́n wọ̀ ni? Ó tó dẹ̀ sọ fún wa pé tá a bá ró ká máa tẹnu ọ̀nà hospital o, pé àwọn ò ní dá wa lóhùn. Ó wá ní ká máa lọ sí hospital. Kí ni a fẹ́ kó lọ?
Everyone is supposed to do. You expect me now?
At this point, mo kábàámọ̀ pé mi mo bí Ládé.
Ọkọ mi, it's okay, it's fine, but we need money.
This is Sergeant Vertical from Ẹlẹ́yẹlé Police Division. Mo fẹ́ kí ẹ mọ̀ wípé gbogbo around pátápátá làwọn ọlọ́pàá ti surround. I will advise you to surrender yourself now. Or else we find ourselves in and bring you down.
Mommy, when is Daddy going to pay my school fees?
Ládé. Ládé.
Kí ló ṣẹlẹ̀?
He's lost so much blood.
Take as many pints of blood as possible. All that really matters right now is my child to be okay. Am I correct?
Èwo lè rẹ́ sísá náà gbà ẹ gbà mí. What happened? Pẹ̀lú what is it? Ah, mo dáhùn.
Ok o, mo ti gbẹ́ ṣáà ní sọ, ẹ jẹ́ kí n bá yín ṣílẹ̀kùn.
Juliet, are you fine?
Mi ò wá bí láti wá ṣe ń jàǹbá.
Just if you cooperate with me. Am I clear?
Yes, sir. Surrender yourself now. When we find ourselves, you won't like it.
Ẹ wo, èmi náà gbọ́mọ wá síbi tí ájọ ọmọ náà ló gbé mi náà débi. So, bẹ́ẹ̀ni.
Odidi ìyàwó ní sóòjó òjò géètì márùn lásán lásán.
Rukayat, this is my daughter, Miriam lórúkọ ẹ̀, but Mimi ni mo máa ń pè. Mimi, this is your new mom. She's going to be the one taking care of you from now.
Yes, Daddy. I think I like her. This is the type of mommy I want.
Really?
It's okay.
In fact, today is the happiest day of my life. Are you happy now?
Yes, yes.
Ó fẹ́ fẹ́ mi àbí ó fẹ́ jẹṣẹ́ mi?
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣo fẹ́ lò mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀?
Mommy, good afternoon.
Kí ló dé, kí ló fẹ́?
Mommy, I've not prepared my food and you know today is Friday. I'll be back from school early.
How dare you talk to me like that? Mo ní ta ni mọ́mí ẹ̀? Ta ni yẹ́ ẹ? Ta ló bímọ òfò? Ó yá bàtà! Bọ́tà mo ní kò bọ́tà.
Miriam, come on, get the door.
No, no, no.
Miriam, sílẹ̀kùn, don't be naughty. Daddy wants to talk to you.
Lásìkò tí fẹ́mi sínú ilé, ṣé wọ́n bí mi pé kí ló tó ṣe lóyún? Ọmọ èyí náà ló fà á.
Tíyàwó bá kú does not mean pé kó má rè má rè náà.
Kò sí obìnrin gidi kankan ta mọ́.
Ṣebí bọ̀bọ̀ yìí mo kàn ní pé kí n gba títọ́wọ́ ẹ̀ ni. Tí bá dẹ̀ ti gbà tán tí mo gba gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ ti gbẹ, ó máa bẹ̀rẹ̀ sí lọ wáyàwó ẹ̀ Sókótó àbí kó lọ sí Zamfara kó lọ mú yàwó wá.
Kó má dàsìkò tó fẹ́ yan ọkọ, kó má lọ máa yan ọkọ.
Kí ló kọ́ sí? Ó ń bá mi compete. Ok, torí mo ti wọ bíbù, wọ́n náà lọ wọ bíbù. Òbí wọn bá mi compete nìyẹn.
Mímì. Boyfriend oní boyfriend, chief oní chief, ọkọ ọlọ́nkú, yahoo boy lẹ́nìí, pẹ́ńtà lọ́la, tówó bá ṣáà ti wà yín lẹ̀. Agbára mi ò ká mọ́, mi ò lè dá máa ro ẹ́ kiri.
Ayé ó pẹ́ gbà ó. Ṣẹjọ́ mi wá ní àbí bó wá ní ẹbí táwa ní o. Kí ló wà ní kọ̀lọ̀fín tó létí tá má jìn sọ́fìn? Ó yá ká lọ mọ́ fín tó wá sálẹ̀ kókó. Orí yeye àmọ́ ogun ta ìṣẹ́ ló pọ̀ nù wọn. Ẹ̀dá ayé ṣọ́ra. Ìfura yẹ o, ìfura, ìfura yẹ o, ìfura. Pánsá ò fura, pánsá jáná.